Bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú Ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí dókè òkun ni wọ́n ń kan sára sí i fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, Ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Borí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Oògùn ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn. Ẹ̀lú ló láró, ẹ̀tù ló níbọn, tètè ló lomi. Ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀, Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó gbà ó ló ń jẹ baálẹ̀ agbọ́n mi. Kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilẹ̀ tó kó òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, máa jíṣẹ́ rẹ̀ lọ, kínní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Láàjì Abbas, ó tún kú oríire, àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òǹpìtàn àgbáyé, Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ lọ. Bàbá ṣe ní lóore, ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí, òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire.
Tó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà.
Oyè ìlú, oyè àgbáyé lóye tó jẹ. Ìtànjà fìtàn so, ó kú oríire.
Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rin lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là ó yá wa tún fi yé wa.
Ìtàn ó wúwo ju irin lọ, bẹ́ẹ̀ ni ìtàn wúwo ju irin lọ.
Ìtàn yàtọ̀ sí àlọ́ o. Àóyè.
Ìtàn sì yàtọ̀ sí àlọ́. Ìtàn yàtọ̀ sí àlọ́. Àlọ́ pọ̀, kò sì síbi tẹ́ ẹ̀ ti lè bá àlọ́ pàdé. Àfẹn tí bá ń tan rẹ̀ ló yà kù. Àlọ́ pọ̀, kò síbi tẹ́ ẹ̀ ti lè bá pàdé.
Ìtàn yàtọ̀ sáròsọ o. Òdodo ọ̀rọ̀ ni.
Àròsọ lé ọ̀rọ̀ tí ò lẹ́rìí tó ṣe pé tẹ́ ẹ bá ní wọ́n mẹ́rìí wá, wọn ò ní lè mẹ́rìí ẹ̀ wá. Wọ́n kàn máa wí àtàmọ́ màtàmọ́. Wọ́n lè dà á gidi, wọ́n lè dà á sí èébú, wọ́n lè dà á sí ìbanilórúkọ jẹ́, oríṣiríṣi wọ́n dà sí. Ìkọlábà Ìjẹ̀bú, bàbá Ìkọlábà Ìjẹ̀bú, bàbá ẹ̀ ń kódà lódì, ó lóun ò lógun mọ́, bàbá ò tí lógun jà ni, bàbá òdì lẹ́ ń kódà yẹ fi dà síbi tẹ́ ẹ kẹ́ fi dà sí. Fàpèjúwe, apá àlàáfíà ni wọ́n máa ń fi dà sí lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n àkọ́dà yọ wà ńbẹ̀ torí ẹni tí bá ń lọ́wọ́ ọ̀tún láti fàyọ. Ṣùgbọ́n bàbá wa Ìkọlábà Ìjẹ̀bú ìgbà náà, ọwọ́ àlàáfíà ni wọ́n ń lò. Àwọn wá kódà sí apá ọ̀tún káwọn lè ráyè fàyọ. Ẹni wọ́n wá mọ̀ pé ọwọ́ àlàáfíà ni bàbá ń lò. Bàbá òdì lẹ́ ń kódà, inú bá bàbá pé àsọ́mọ ìwọ lọ́mọ sọ bí tó yẹ kí n fi dà sí, ń ṣe wá lo ogun mọ́. Àwọn ẹ̀nà bàbá ológun jà tẹ́lẹ̀ kó tó wá yanjú ẹ̀ lọ́jọ́ náà lọ́hùn.
Àràǹdá ẹkùn tí ò bá jọ ní lójú o. Ẹ̀pọ̀ mọ́ olóngìn ní kódà tí ẹ̀ kárí. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o. Lóògùn ọ̀fẹ́ olùkọ́ àgbà Láàjì Abbas ààrẹ òǹpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran kìíní kan ò ní ṣe ẹ́.
Wọ́n ní àràǹdá ẹkùn, wọ́n ní òjọ́jú ẹni kọ́ mọ ológìní kó bọ́ síta kó wá dá tiẹ̀ káwòrán. Ó lè sọ tán, kò lè sọ tán, ọmọ tán, kò mọ̀ tán, ẹni wọ́n jáde àti ẹ̀dúpẹ́. Sẹ́ńtẹ́ ẹ bá ṣe dáadáa, táyé ò bá tí ì bú yín, táyé ò bá tí ì yìn yín, ẹ tí ì mọ ibi tẹ́ ẹ wà. Ẹ̀ ǹ tẹ́ fi mọ irú ẹ̀yà tá a jẹ́ nù, tẹ́ sì fi mọ irú àwọn èèyàn. Ìdí nu ńgbà tí mo bẹ̀rẹ̀, ìní mi fi dára mi láàmú, à ń ṣẹgbẹ́ kan àbá ń wá yẹn kí mo bọ́ lọ́n dúró àtàwọn tó ń ṣe àtìlẹ́yìn fún tàn Yorùbá bí Yorùbá ṣe rí lẹ rí hùn. Ìdí nu tó ṣe pé a fi ń sọ̀tàn tàná fún wa. Ìwà táwọn èèyàn wù, à ń jóyè wa nínú ìtàn. Níbi tá a ti ń bọ̀, à ń jóyè wa nínú ìtàn. Níbi tá a dé dúró, à ń jóyè wa nínú ìtàn. Níjó ogun le, adúró, àtoríbọ̀, adúró. Ẹ wá wò, bẹ́ẹ̀ bá fi ire san mí lẹ́san rẹ̀, ẹ ṣé. Bẹ́ẹ̀ sì fi ibi san mí lẹ́san ẹ̀ máa dúpẹ́. Bọ́lọ́run bá ti san mí lẹ́san àbùṣebùṣe. Ààrẹ Lájí Abbas wọ́n fàdúrà sílẹ̀, kò sí ohun tó tóbi tó jàdúrà lọ. Èèyàn ẹlẹ́rìí hùn. Ṣùgbọ́n lèmi ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Lájí Abbas, ìtàn já àfìtàn só. Òbùrìnbùrìn dáná tàn sí jù dáná tàn sí gbó. Ìtàn ni tèmi pẹ̀lú ẹ̀rí àti ìwádìí ìjìnlẹ̀. Òun ni tèmi. Tí n bá jí tí mo bá sùn, ìtàn ń bá mi sùn, ń bá mi jí ni. Ọ̀rọ̀ mi lọ́rùn. Ìtàn ọ̀rọ̀ mi lọ́rùn. Ọlọ́run tí wàá rọ ọ̀rọ̀ sísọ fún mi. Àròyé ọ̀rọ̀ mi lọ́rùn gan-an. Ká sọ̀rọ̀ ọ̀rọ̀ làákàyè ọ̀rọ̀ mi lọ́rùn. Ká sì má wí àtàmọ́ mátàmọ́ ọ̀rọ̀ mi lọ́rùn. Kì í ṣe pé mi náà fẹ́ sọ̀rọ̀, ń sọ káyé ọgbọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń takò wá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń comment náà lẹ́gbọ́n tí wọ́n ń comment níbi tẹ́ ẹ ti ń takò wá náà lẹ ti gbọ́n tí wọ́n ń comment. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń pè mí. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń pè mí. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín pè mí kò mọ bí ọ̀rọ̀ ti ń bọ̀. Ẹlòmíín ó pè mí, etí Lájí Abbas sọ ni wọ́n lọ gbé hàn. Yíyọ ẹkùn tó jókòó, bìlìtà sí pé Ọlọ́run ò fi ìbẹ̀rù síṣẹ́ mi lọ́dọ̀ ẹnì kankan. Ọlọ́run ò fi ìbẹ̀rù sọ́dọ̀ mi. Èmi sì kú òǹbi táwọn kọ́ wàá kóra wọn jọ, wọ́n mọ halẹ̀ mọ́ mi sara yín. Àwọn tó tiẹ̀ já àfáà àtàjọ jẹ́ mùsùlùmí nígbà wọ́n fẹ́ gbé wá, mo ní ẹ dá padà, bájá bá ń sinmi kó mojú iná. Kì í dẹ̀ ṣe òní ìlà àwọn èèyàn tó mọ̀ pé mùsùlùmí ni Lájí Abbas.
Gbogbo ayé ló mọ̀ pé mùsùlùmí ni mí. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ wọ́n sì fi ń sọ̀tàn, ìwádìí ìjìnlẹ̀ àtàlàyé ni wọ́n fi ń sọ ìtàn. Ìmọ̀ ó sì lọ kárí ayé. Fóònù tá a mú lọ́wọ́ tá à ń lò yìí, mùsùlùmí lè lọ́wọ́ nú ẹ̀, Christian lè lọ́wọ́ ń bẹ̀, olórìṣà lè lọ́wọ́ ń bẹ̀, torí pé kì í ṣe pé gbogbo materials tí wọ́n ó lò tí wọ́n ó fi ṣe fóònù wọ́n lè rà káàkiri ayé. Bẹ́ẹ̀ ni pléènì, bẹ́ẹ̀ náà làwọn nǹkan tá à ń lò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan bátìrì tí wọ́n ń lò nísìnyí wọ́n ń rí láfíríkà tó ṣe pé wọ́n ń lò bí ilé ayé ṣe rí nù. Ọ̀pọ̀lọpọ̀ nígbà wọ́n bá kó kòkó wa lọ sílùú òyìnbó, wọ́n ó fi tàtí padà fún wa. Epo wa tí wọ́n bá rà lọ, wọ́n wàá tó wọ́n ra kúdọ̀ ilé wa lọ, wọ́n fi á fi képo padà. Ṣùgbọ́n ṣe ń rí láyé nù. Kì í sọ̀rọ̀ ọ̀rọ̀ ọmọ, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́. Ẹni tó bá wọ Ọlọ́run ló ń fún ní mímọ̀. Ẹni tó bá wọ Ọlọ́run ni. Ọlọ́run ò gbé lórí ẹ̀sìn. Àáfàá kan ò lè jáde kó lọ gbé ah nítorí Ọlọ́run sọ ní àlùkò pé mùsùlùmí lòun fún ní mímọ̀. Ńlọ́fà pé ńgbà tí Islam fi dé Egypt, tó lọ káàkiri bẹ́ẹ̀, tó wọ gbogbo àwọn ibi tá à ń pè ní North Africa, ọba ìmọ̀ ń bẹ, ìbá ìmọ̀ ń bẹ, wọ́n pa ìmọ̀ ti Islam pọ̀, iná fi gbé yunifásitì àkọ́kọ́ lẹ̀. Bàbá tó sọ yunifásitì lómi nísìnyí yóò tó fẹ́ fò lárí mọ́lẹ̀, kò ní í ṣèwádìí. Iná fi gbé yunifásitì àkọ́kọ́ lẹ̀ ní Morocco. Yunifásitì àkọ́kọ́ láyé, Morocco lọ́kọ́ wà. Lẹ́yìn rẹ̀ náà ẹni ti Tunisia. Ẹlẹ́ẹ̀kẹta iná ní Al-Azhar University ní Cairo. Ẹlòmíì tó lè máa jiyàn tòró níyọ ọdún tí Islam fi control Spain mọ́ gbogbo tí ń jẹ́ Portugal lónìí. Ó níyọ ọdún tí Islam fi control bẹ̀ kó tó di pé ọlá ẹ̀yún ń lọ láyé àwọn Umayya ó lọ. Mo ní Umayya, ọ̀rọ̀pá wọn náà ni kó tó wá di Umayya náà ni kó tó wá di ayé ti Ottoman Empire, káwọn tó wá gba Turkey lókè. Tó ṣe pé ṣùgbọ́n yunifásitì tó wá last jù, gbogbo ọ̀nà làwọn Europe gbà láti pa ti Morocco àti Tunisia yẹn rẹ́, ṣùgbọ́n tó survive jù nínú wọn, àwọn àṣẹ́kùbà àwọn yẹn náà ń bẹ, iná ní ti Al-Azhar University náà lẹ́lẹ́ẹ̀kẹta ní Cairo. Over 2 million students ni wọ́n máa ń ní lọ́dún. 2 million students, ó ju odidi ìlú míì lọ. Population ìlú míì ó jù lọ. 2 million students ni wọ́n ní Al-Azhar University ní Cairo. Iná ló sì jẹ́ pé Cairo náà ní ìlú tó tóbi jù láfíríkà. Tàbá múru Cairo tán, àmọ́ múru Ìbàdàn, àmọ́ múru Johannesburg ní South Africa. So ọ̀rọ̀ ọmọnú, ọ̀rọ̀ ọmọnú. Àwa ní fẹ́ farabalẹ̀ ká wo ìtàn. Ìkórìíra tá a bá ní sí ẹnìkan, a ní fẹ́ wo dáadáa tá a lè rí lọ́dọ̀ rẹ̀. Kò sí lọ́dọ̀ àwọn oníwádìí ìjìnlẹ̀, kò sí lọ́dọ̀ àwọn onítàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé tí àwọn àáfàá àgbà náà kọ làwọn òyìnbó kó lọ sí Europe, wọ́n lò. Ìgbà táwọn Arab ti detect tí wọ́n ti ń tan iná, ọ̀pọ̀lọpọ̀ ibòmíì wà ní òkùnkùn ní Europe ni. Bẹ́ẹ̀ náà ni ẹ̀wù gbà táwọ́lọ́wọ́ sí tẹlifíṣàn lọ́dọ̀ wa ń bì. Gbogbo àwọn France tó wá di pé wọ́n lóko wọ́n lọ́lá nísìn, inú òkùnkùn ni gbogbo àwọn France wà nígbà náà. Inú òkùnkùn ni gbogbo àwọn France wà nígbà yẹn. Ṣùgbọ́n àwa la ẹ̀ mójútó nǹkan wa. Ọ̀rọ̀ ọmọnú. Ṣùgbọ́n ká pa ìmọ̀ pọ̀, èwo lọ́lọ́run fún wọ, èwo lọ́lọ́run fún èmi, ká pa pọ̀ ká fi gbé nǹkan jáde fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá làwa ń sọ. Èsì kẹ́kẹ́ bọ́ tàkàkà máa wí wótò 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 lórí irọ́. Tá a bá sọ ìtàn, á lẹ́rìí fún un. Mo máa ń sọ, mi ò sọ ìtàn kí n mọ̀ lẹ́rìí. Mi ò kàn ní jáde dé jáde sọ̀rọ̀. Nígbà mo sọ̀rọ̀ ní ìṣe tẹ́ ń pariwo tẹ́ ń ṣe gbogbo ẹ̀, ẹni wọn ó jáde nílé Ifẹ̀ sọ pé irọ́ ni mo pa. Ọ̀pọ̀lọpọ̀ jáde wọ́n ń sọ̀rọ̀ nípa Ọ̀rànfẹ̀. Kí ni ìwọ mọ̀ nípa Ọ̀rànfẹ̀? Ìwọ ló sọ ìtàn Ọ̀rànfẹ̀. Ohun tó jù ó ju tí mò ń sọ lọ. Torí pé ohun tó lè yé yín la lè sọ. Ó ju tí mò ń sọ lọ. Mo dẹ̀ sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń pè lọ́mọ Odùduwà, àwọn èso ọmọ Odùduwà. Nígbà wọ́n ń ka àwọn ọba tó ti jẹ, wọ́n ka Odùduwà síwájú, wọ́n gbé ọba Lùfọ̀n tẹ̀lé. Èyí náà ìwónú làákàyè. Wọ́n gbé Odùduwà síwájú, wọ́n wá lọ lẹ́yìn Odùduwà lọ́ba Lùfọ̀n jẹ. Níbo ló wà nínú ìtàn? Tí kinní bá sì fẹ́ gba adé, Ọ̀ọ̀ni bá fẹ́ gba adé, odidi ọjọ́ 7 ọ̀tọ̀ọ̀tọ̀ ládé ó fi wà nílé ọba Lùfọ̀n tí wọ́n mọ̀ wúre. Ṣé ẹ gbọ́n tí bàbá ní pé Kò ní burúburú kí bàbá sọ pé dọwọ́ ọmọ òun lọ́run, because ọba Lùfọ̀n yìí sọmọ Odùduwà, ó sì ti jẹ tipẹ́ kọ́rọ̀ Odùduwà ò tó ṣẹlẹ̀. Ayé ìgbà àwọn ọba Lùfọ̀n ti pẹ́, ṣùgbọ́n à ń so àwọn ìtàn pọ̀ bá a ṣe so ìtàn Ọbàtálá pọ̀ mọ́ Odùduwà tí ò papọ̀, bẹ́ẹ̀ náà là ń so ìtàn ọba Lùfọ̀n pọ̀ mọ́ wọn. Ayé àwọn ọba Lùfọ̀n, à ń sọ̀rọ̀ bí ẹgbẹ̀rún ọdún bíi 10 sẹ́yìn, ìgbà táwọn èèyàn tẹ́mi wọ́n ń gùn ilé ìfimọ́ arákọọ́lẹ̀. Ẹni tó bá bu àkọọ́lẹ̀ tó kéré jù fọba Lùfọ̀n ní polo 400 years sí 1000 years sẹ́yìn ni wọ́n ń lo 400 years láyé. Ẹ wo ìtàn, ẹ sì fi tẹ̀lé tàn ayé là ń sọ bí ọ̀bá yé yín, ṣùgbọ́n yá àwọn tá à ń bá wí, ó yá àwọn onímọ̀ ìjìnlẹ̀. Kẹ́nìkan mọ̀ ní táwọn ọba ti rí bí nínú Ifá, àwọn ọ̀gbà ìtàn gbọ́ kò lè wọlé lọ́dọ̀ àwọn oníwádìí ìjìnlẹ̀. Àwọn kan ń bẹ tó ṣe pé àwọn nímọ̀ ẹ̀rọ, wọ́n nímọ̀ ìwádìí ìjìnlẹ̀, àgbáyé ń sanwó fún wọn pé ẹ lọ ṣèwádìí báyìí, ní tí ó wọlé nì. Aláwọn ewé àtegbò wa tá à ń lò, wọ́n ó wò ó pé ah, ṣẹ́wé àtegbò ní ṣé ń tẹ́yìn lò lẹ́ Yorùbá ní kí la fi fi kún kínní o tí ó fi yára ṣiṣẹ́. Ṣé ẹni tá a bá ń lo àwọn àgbo yìí, ẹni láàrin ọjọ́ 7 ìní ó ṣiṣẹ́, àbí láàrin oṣù kan ìní ó ṣiṣẹ́, ọdẹ ẹja fi sí ìta lò lọ́sẹ̀. Mo ní ọ̀rẹ́ onígbà tí àwọn ẹni yìí Christian ni, onígbà tó ń wà Nàìjíríà wọ́n ti brainwash orí òun. Àwọn náà wà nínú àwọn tí máa ń sọ yìí pé ewé àtegbò àwọn àgbo àbáwá yẹn kò dá nǹkan kan. Medicine ló dẹ̀ lọ read, ó wá fẹ́ lọ sí course kan, wọ́n wá ń ṣe undertaking. Olóhùn kí láàdé táwọn ọmọ ṣe undertaking. Nígbà táwọn ó dé inú láàbù ọ̀hún, làwọn bá ń rí ewúro, làwọn ń rí epo pupa, gbogbo àwọn nǹkan wá ń bì ní tí wọ́n ní wọ́n sọ undertaking sí nìyẹn o. Tí wọ́n bá dé àwọn awo márùn kí wọ́n mọ̀ lè sọ́ǹta. So àwọn ó sì máa fẹnu tẹ́ńbẹ́lú tiwa ní táwa ń sọ nìyẹn. Àwọn wá ń gbà wá mú wọn wá má wọn gbogbo àwọn nǹkan náà wọ́n ó papọ̀ tí wọ́n fi ṣe kẹ́míkà, gbogbo ẹ̀ wọ́n ó papọ̀, wọ́n wá wò pé ṣé bó ṣe rí nì. Àwọn wá ní irinṣẹ́ tí wọ́n sì lè bí wọ́n ṣe àwọn nǹkan tí wọ́n fi test ẹ̀ wò. Ọ̀dà ẹja tó fún ní okun sí i. Inú ń jẹ́ pé ìní tablet àwọn òyìnbó, oògùn àwọn òyìnbó fi ń tàjù oògùn tiwa lọ. Nígbà táwọn Yemkem dé, ọkọ̀ olóyún, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bámbámbámbám tí wọ́n dé, àwọn náà wòye pé ọgbọ́n wo la fẹ́ dá sínú ìwé àti egbò wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ̀ olóyún tí wọ́n ṣe, àwọn ṣe locally ní ṣe bá láwọn professor, aláwọn doctor rẹpẹtẹ. Ìjà àwọn tiẹ̀ ronú bẹ̀ pé ká mú ewé àti egbò wa ká papọ̀ ká sọ di nǹkan. Ìjọba sì ń sanwó fáwọn. Àwọn aládàáni ni wọ́n ṣe lè ní làwa ń sọ, àwa náà ó gbé tiwa. Mo wo prógámù Ustaz Akeugbagold ní ìdájí yìí. Wọ́n wá ń sọ Elon Musk, kí lorúkọ ẹ̀, plane tó fẹ́ ṣe, tó bá fi lè parí plane yẹn, láti ẹni tí bá ń lọ sí Mecca, 30 minutes péré ní ó lò. Èyí ò ní wípé béèyàn bá wọ mọ́tò tó ń lọ sí Èkó, tó ń lọ sí Èkó pé mo wọ mọ́tò, mo ń lọ sí Èkó, ẹni tó wọ kí lorúkọ ẹ̀, ẹni tó wọ plane yóò ti dé Èkó, yóò ti dé Mecca ṣáájú ẹni tó ń ṣe kí ni o, ṣáájú ẹni tí tó wọ mọ́tò tó ń lọ sí Èkó, níbi tí plane wọn fast dé. Ẹ wo bí Èkó ṣe súnmọ́ wá ń bì, ẹni tí ń lọ Mẹ́kà ó ti débẹ̀. Ó wá bá débi pé béèyàn bá wọ mọ́tò láti Ìbàdàn tí ń lọ sí Èkó, ẹni tí ń lọ sí London yóò ti débẹ̀ pẹ̀lú plane ọ̀hún tó bá fi lè rí ṣe. Ó sì ti sọ̀pọ̀lọpọ̀ tó lọ sínú space. Wọ́n ṣe Starlink, iná là ń rà jù Nàìjíríà báyìí tá à ń lò. Ẹ wo bí network ṣe rí pẹ̀lú Starlink níbi táwọn ti bá mọ̀ ìjìnlẹ̀ dénú. Àwa sì wà lórí pàǹbára wa jà, à ń búra wa, kínní kan ṣe gbá kan ṣàwó dànù, ẹ lọ kó fádànù, ẹ lọ kọ́sẹ̀ dànù, mo lè yàgbẹ́ sọ́ọ̀sùn Òṣogbo, ànábì ṣe gbá kan, ànábì ṣe kínní kan, ìlà ń bá ká. Síbẹ̀ ni ìlọsíwájú wà. Ìlọsíwájú kí la fẹ́ rí bí yùn? Kí la fẹ́ rí? Ìlọsíwájú kí la fẹ́ rí ń bẹ̀? Ibi tí ìlọsíwájú wà ní ibi tá a ti lọ jọ gbé nígbà ayé àlàáfíà, ìbágbépọ̀ ẹ̀dá ń bẹ. Láti primary school náà fi ń kọ́ wa ń gbà yẹn pé ìbágbépọ̀ ẹ̀dá, bó la sì lè bára wa gbé. Nígbà ọ̀rọ̀ alákatakítí ò tí ì gbilẹ̀ báyìí, iná wọn ti kọ́ wa ní àwọn alákatakítí, pé àwọn alákatakítí Tí wọ́n ń gba ẹ̀sìn lágbà òdì. Alákatakítí kò síbi tí ò sí. Ń bẹnu mùsùlùmí, ń bẹnu Christian, ń bẹ nínú olórìṣà, kódà ń bẹ nínú ẹni tí ò ṣe nǹkan kan. Àìṣe nǹkan kan rẹ̀ náà yóò sì tó máa lágídí. Ọ̀dà gbogbo àwa tá a wá la jẹ́ lẹ́sìn, àti Muslim àti Christian àti olórìṣà ni gbogbo àná la gbà yí pé Ọlọ́run ń bẹ. A mọ̀ pé nìkan ló dá wa. Ọ̀nà tá à ń gbà pè lọ́tọ̀ọ̀tọ̀ àti ìgbàgbọ́ wa nù rẹ̀ ló yàtọ̀. So ìní now, so tá a bá wá ń sọ̀rọ̀, ìtàn là ń sọ. Tẹ́ ẹ bá dẹ̀ béèrè ẹ̀rí, máa mẹ́rin wá. Èyí téèyàn bá challenge òpè tàbí kó mẹ́rin wá, òpè tó mẹ́rin tá a bá sọ̀rọ̀ ẹni ọ̀tán ẹ̀rí a ní kó mẹ́rin ọ̀rọ̀ wá, kò mẹ́rin ọ̀rọ̀ wá. Nígbà ọ̀rọ̀ ṣẹlẹ̀, ẹ wo iye àwọn èèyàn tó ti pè mí láti Oǹdó ni, Ọ̀wọ̀ ni, Àkúrẹ́ ni, táwọn èèyàn ń pè mí káàkiri ayé. Kódà mo rínú àwọn èèyàn mi tó gbé ní Àkúrẹ́, wọ́n láwọn ó pè sórí prógámù pé tí ọba bá tọ́ba bá wàjà lọ́dọ̀ àwọn ẹni tí wọ́n máa ń fi rú ẹbọ abọ́bakú tàwọn náà, pé ìdílé àwọn ni, pé ṣùgbọ́n nǹkan kan ló wá ṣẹlẹ̀ tí wọ́n fi parẹ́. Ṣùgbọ́n dòní wọ́n ò lo àṣà, wọ́n ò fokùn sẹ́ni yẹn lọ́rùn. Tí wọ́n bá ti wá fokùn sí lọ́rùn, tó bá ti débi tí wọ́n ti máa ń pa wọ́n jọ, wọ́n á wá bọ́ okùn yẹn, wọ́n á wá kìbọrùn àgbò, àgbò wọn wà á parọ́pò rẹ̀. À ń sọ fún wa pé bí nǹkan ṣe rí níjọ́ nìyẹn. Ẹ wo ti Bìíní nìsín tí mò ń jù ta, tí mò ń mẹ́rin wá. Ẹ wo abọ́bakú tiwọn náà ní Bìíní. Ìní pé gbogbo àwọn ọba tó jẹ́ ọba aládé ìṣẹ̀ǹbáyé tó níyà adé, kò sẹ́ni tí ò lábọ́bakú, àfi tá a bá ń tanra wa lọ́yà kù. Ṣùgbọ́n tá a bá ń là ń da ọwọ́ bo ìtàn, táwọn ọ̀tá wa bá sì ti rí ìtàn yìí, wọ́n wàá máa lò fi takò wá la fi ń sọ. Àsìkò táwọn sì sọ yìí náà ni àsìkò àwọn kan ní kèé sásìkò tó yẹ ká sọ ní ṣé lásìkò tá àáfàá kan ti jáde tó ń gbé gbogbo ẹ̀ ta, ká mọ̀ wàá lè yanjú rẹ̀ pé bó ṣe wà kárí ayé nu. Anabi Ibrahim alayhi salatu wa salam kò sí lọ́dọ̀ tiwọn náà, ṣe báwọn paṣẹ àwọn Fárísì ni wọ́n ilé lòun ó fi ọmọ òun rúbọ, nítorí pé nítorí bá nígbà náà nìyẹn pé wọ́n máa ń fi ọmọ rúbọ, lólòun ó fọmọ òun rúbọ, kọ́lọ́hún ó tó wá kọ̀ fún un pé rárá o, má fọmọ rẹ rúbọ mọ́ o, ẹran ni kó o gbà kó o fi jọ́sìn fẹ́mi Ọlọ́run ni kó o fi rúbọ. Ẹ̀ bá pè ní ìjọsìn, ẹ̀ bá pè ní pé ìrúbọ, ó ṣàfẹ́ fọmọ rúbọ, iná lọ́lọ́run ní pé kó pa ẹran ìrúbọ náà lọ, mọ́ta ẹ̀jẹ̀ èèyàn lẹ̀, ẹ̀jẹ̀ ẹran ni kó tà á lẹ̀. Tó àwa lè pè ní ìjọsìn bẹ̀tẹ̀ bá lọ bá àwọn olórìṣà, ní tó bá fi lè mú ọtọ́ pa nǹkan lẹ̀, o ti fi rúbọ, o ti fi ṣètùtù nu. Kí ló dé? N tá à ń sọ nìyẹn. A gbọ́dọ̀ láyé wa, ṣùgbọ́n ká wá jáde ká wá nítàn tá a sọ kò rí bẹ́ẹ̀ ni ló fa challenge. Ìpètò ẹni tàn tá a sọ, ìtàn tẹ́ ẹ̀ bá ti gbọ́ nínú Ifá, ẹ kò kìí ṣe ìtàn ní tó fa ọ̀rọ̀ nìyẹn. Má bà sẹ́ mi jẹ́. Àwọn historians sì pọ̀ rẹpẹtẹ. Kò sì sí ìlú kan mo tún ń sọ ní gbogbo ayé, ká tún mú kúrò nílẹ̀ Yorùbá, ká kọ́kọ́ kó gbogbo ilẹ̀ Yorùbá àti gbogbo ayé. Kò sí ìlú kan jọ́ tẹ́ ẹ ti ń lọ sáàfin, tẹ́ ẹ ti ń lọ káàkiri, wọ́n wá fẹ́ sọ̀tàn ìlú kan wá ní ẹ lọ pé onífá wá o, kí wọ́n wá fifá sọ ìtàn. Kò sí. Ilé ẹ̀kọ́ tó ga nífá, ó ju bẹ́ẹ̀ ṣe rò lọ. Ilé ẹ̀kọ́ tó ga ònífá, àìfifá sọ̀tàn. Ká wá sọ pé fọ̀ntà ìtàn tá a bá ti rí nínú Ifá kì í ṣe ìtàn. Irọ́, o ò lè momi tó ẹni tó kú odò, o ò lè mọ̀tàn ju àwọn onítàn lọ, o ò lè mọ̀tàn ju àwọn. Ẹ mọ rẹ́ nìkan tí ń yí ìtàn Ọ̀rànfẹ̀, àwọn Ọ̀rànfẹ̀ ń wù lọ sọ́nlé Ifẹ̀ bẹ́ẹ̀, lọ sọ́nlé Ifẹ̀ bẹ́ẹ̀. Ọ̀ọ̀ni fúnra rẹ̀ mọ̀ pé ọmọ àrọ́mọdọ́mọ Ọ̀rà ló. Ìjọ wọn ti ń kọrin Ọ̀rà ló bí Odùduwà sẹ́yìn lé na anthem Ilé Ifẹ̀ tí wọ́n kọ, ṣé àwọn ọmọ Ọ̀rànfẹ̀ wọ́n lọ fún wọn lówó tí wọ́n fi fi orúkọ Ọ̀rànfẹ̀ sí nọ́mbà 1? Sáwàlà fún wọn lówó. Ṣùgbọ́n gbà tọ́pọ̀lọpọ̀ Yorùbá mọ̀, tó bá wo nǹkan lókèrè, tó bá kónú ilé kó o sì wádìí nǹkan, irú ẹ̀ lọ fa tàwọn ọ̀pọ̀lọpọ̀ táwọn èèyàn ti gbé sórí pé Mẹ́kà l'Odùduwà ti wá. Àwọn ará Mẹ́kà gan wọn ò ní a single ìtàn Mẹ́kà kan báyìí ó sọ nípa Odùduwà. Ìtàn Mẹ́kà kan báyìí, ẹyọ oró kan kò tiẹ̀ sọ tọ́jọ́ mọ́ pé bóyá nìkan tiẹ̀ ní tí wọ́n ń sin orúkọ rẹ̀ sọ, kò sọ, kò sí tó tiẹ̀ papọ̀ mọ́tàn gbogbo irọ́ tí wọ́n pa, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ọwọ́ agbó ṣàṣà wá sí Ilé Ifẹ̀. Irọ́ o.
Àwọn ní Mẹ́kà lÓdùduwà ti wá, ẹ̀yìn lÓdùduwà tẹ̀wọ̀n rọ̀. Mo ní méjèèjì, mo láàlọ́ ni, mo sì mẹ́rí ẹ̀ wá. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì ẹ̀rí táwọn ará Ìlọrin bá ń sọ ọ̀rọ̀ wọn ní lọ́jọ́ tó lówó mówó tálásọ ń má sọ. Ìfẹ́ àníjù Àlùkùránì ní Ìlọrin fi jogún àṣírí. Àwọn ìjọ wo ni wọ́n da sọ́lẹ̀ tí wọ́n dowó lẹ̀ tí wọ́n wá ní ẹ máa mú ọyá o, tí Ìlọrin fi wá mú àpọ́npa ọ̀rọ̀ ni, oríkì ọ̀rọ̀ ni. Ẹ wo bẹ́ẹ̀ ṣe máa ń sọ nígbà tí Odùduwà wọ kú, wọ́n wá àwọn ọmọ rẹ̀ méje, ìkan kó aya, ìkan kó adé, ìkan kó lẹ́kẹ̀. Ṣé bẹ́ẹ̀ ṣe ń pín ogún? Ṣé igbó lẹ ti rí tí wọ́n ti pín ogún rí bá ńlẹ̀ Yorùbá? Wọ́n ń pín ogún wọnú ogún ni. Wọ́n fi ń sọ ọlá tí wọ́n ní, ìní wọ́n fi ń sọ ìyí tí wọ́n jogún pé ọlá ara bàbá wọn wọ́n jogún ẹ̀, ìní àpọ́npa ni. Ẹnìkan kó nǹkan ọ̀sìn. Ṣé bẹ́ẹ̀ ṣe ń pín ogún ńlẹ̀ Yorùbá nù? Ọ̀rànmíyàn wá sí ńlé nígbà wá dé, wọ́n wá nílẹ̀ lásán ni kó kù kó mú. Ẹ̀ńbàṣì ti múlẹ̀ wọn ò ti mọ̀. Wọ́n fẹ́ sọ ń tọ́sọ Ọ̀rànmíyàn di alágbára tó wá sí pò ló ń dáàbò bo ilẹ̀ ìní làwa máa ń sọ. Ṣùgbọ́n ká wá sọ pé tàtà àbá ti rí kí mùsùlùmí náà jáde pé tó ìtàn tó wọn bá ti gbọ́nú àlùkùránì kì í ṣe tàn, màá wá bí pé kó wá fi àlùkùránì sọ ìtàn mẹ́sìn tẹ ìlú mi Ìbàdàn, àbí kó ń báíbù jáde kó ní ìtàn tó wọn bá ti gbọ́ nínú báíbù kò í ṣe tàn, wá sọ ìtàn bí wọ́n ṣe fi bíbélì tẹ Abẹ́òkúta, pé bí wọ́n ṣe tẹ Abẹ́òkúta wá sọ fún mi nínú bíbélì. Ṣùgbọ́n kájọ gbégbé ayé àlàáfíà òun ni. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ pè mí, tẹ́ mẹ́yìn ọba wa, mo dúpẹ́ gidi gan ni. Ẹ̀yin náà mọ̀ pé iṣẹ́ ń bẹ lọ́rùn tá a sì ń ṣe ó pọ̀, mo dúpẹ́ gan. Ṣùgbọ́n ká máa bàyàn lórúkọ jẹ́, ká máa lérí, mo kórìíra rẹ̀. Ẹ lọ máa wo tí màá bá jáde pẹ̀lú ìbínú fún èèyàn, yálà wọ́n ń lérí àbí wọ́n ń ṣépè àbí wọ́n ń bà mí lórúkọ jẹ́. Ìní nígbà ń sọ̀rọ̀ lọ ibi ọ̀fà alápámọ́ sí sígbà kan ṣàwo kan, kí ló dé ọmọ Yorùbá síra wọn? Àwọn Fúlàní ń bẹnu igbó tí wọ́n ń dà wá láàmú, àárín yẹn ṣe. So kí ni? Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ìyá mi náà tó pè mí láti Amẹ́ríkà. Bíbélì ní pé alábùkún ni fólùlàjà torí pọ̀ mọ́ Ọlọ́run la máa pè wọ́n. Èmi ọ̀gbà ìwọ ọ̀gbà náà ní jọ́rọ̀ ọpẹ́. Kì í ṣe ti ọ̀rọ̀ pé mo fi fọ́nu. Oṣù December tá a fẹ́ mú yìí, mo fẹ́ ṣe prógámù kolẹ̀ ni lórí, mo fẹ́ máa jù lẹ́yọ kọ̀ọ̀kan, yín wàá máa wọnú àwọn ìlú kọ̀ọ̀kan ìlú kọ̀ọ̀kan, yín sì wàá máa sọ ìtàn òrìṣà kọ̀ọ̀kan, yín sì máa mẹ́rìí wá. Nígbà mo ti gbọ́ pélé ẹjọ́ láàlọ́ à sẹ́yìn òní, yín wàá máa sọ ìtàn òrìṣà kọ̀ọ̀kan àti tá a fi ń bọ òrìṣà kọ̀ọ̀kan àti gbogbo ojúpọ̀nà òrìṣà kọ̀ọ̀kan àtijọ́ tó òrìṣà kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ àti ìlú ìyá tó bí bàbá tó ẹlòmí tẹ́lòmí ọ̀mọ́ ń pò òrìṣà rẹ̀ yóò gbọ́. Tẹ́ ẹ bá ń sọ tiwa, ẹja sọ tiyín náà. Ṣùgbọ́n sẹ́yìn la nílò nílẹ̀ Yorùbá lásìkò yìí. Ọmọ àlè yẹn ní rínú tí ìbí ọmọ àlè wọn sì ń bẹ̀ tí ìgbà. Èmi ò sí nínú ẹni tí ń bẹ̀rù ọ̀rọ̀, mi èé sì bẹ̀rù ìjà, mi èé sì ń bẹ̀. Mo mọ̀ràn mi nídìí bàbá àti nídìí ìyá, mo mọ̀ràn mi. Ọmọ aníbí níran ni mí. Ní èé sẹ́nìkan tí ò ní lè trace ibi tó kùn ràn rẹ̀ ti wá. Ìwọ tó fẹ́ sọ̀tàn fún gbogbo ayé ò ní lè trace ìran rẹ̀. Mo nílé bàbá, mo nílé ìyá. Nílé bàbá mi à ń jọba, nílé ìyá mi olóyè ni wà ń jọba. Sẹ́nitọ́ Teslim Fọlárìn lágbára Ọlọ́run yóò bá dórí Olúbàdàn, òun lolóyè ilé ìyá mi, ilé baálẹ̀ lọ́jà àgbó. Ọmọ ọba Akínyẹlé làwa. Ọ̀rọ̀ ẹ̀sìn ló dé, àwọn kan di Christian, àwọn ya, àwa tá a di mùsùlùmí, àwa wà ní Mọ́tàlá lókè Àdú, tá a sì mọ bí yàrá wa wà níbẹ̀. Tẹ́ ẹ bá sì débẹ̀, ọlọ́yẹ̀ kan náà tí wọ́n ń kì mí náà làwọn náà. Kí ló dé? Èyí tí ò sì rújú ni pé ọmọ ọba ni wá lọ́yẹ́. Tẹ́ bá sì lọ wo àwọn ìdílé ọba ọlọ́yẹ́ káàkiri lọ́tún lósì, ẹ máa rí ojú tí ọmọ jọra wọn ń bẹ̀. Ọlọ́run ṣèyún fún wa nílẹ̀ Yorùbá. Tẹ́ bá níbi báyìí ní ìran rẹ ti wá, tẹ́ ẹ bá lọ ọbẹ̀ nígbà tó bá a bí ọba níwọ̀ ọba rẹ̀ ń tọ́jọ́ a bàbá yìí sì wá jọ bọ̀dá mi báyìí. Kájọ ká mọ̀ tá à ń ṣe.
Ìlọsíwájú ilẹ̀ Yorùbá ló bá wa. Níjọ́ tí mo ti ń fi ara gba ọta àtẹ̀tù lórí bí àwọn kan ṣe ń àtàkì ilẹ̀ Yorùbá. So àwọn àáfàá ní mi sára wọn, wọ́n ní wọ́n ò tó mi wẹ̀ sí Ìsìláàmù, ẹ̀yin náà ní mi sára yín, ẹni mùsùlùmí mò ń ṣiṣẹ́ fún, you see. Ṣùgbọ́n ara wa máa ń kọ òdodo ọ̀rọ̀, ara wa máa ń kọ òdodo ọ̀rọ̀. Ká ní sùúrù fúnra wa ńlẹ̀ Yorùbá. Tọ́rọ̀ bá dẹ̀ délẹ̀, tá a bá gbọ́rọ̀, ọ̀pọ̀lọpọ̀ wa máa pariwo àwọn ò ní nọ́mbà Alájà Abbas rọ́lẹ̀ ń pa. Kò sí prógámù kan tí mi ò pe nọ́mbà mi. Èèyàn wà lọ sórí péèjì ìtàn Yorùbá, kò ní rí nọ́mbà Alájà Abbas ńbẹ̀. Gbogbo ẹ̀yin tí mo sì ní nọ́mbà yín lọ́wọ́ tẹ mọ́ pè mí, ẹ̀yin fúnra yín lẹ mọ́ pè mí, èmi kọ́ mò ń pè yín. Ṣàṣà nínú yín ni ò sí nọ́mbà yín lọ́wọ́ mi. Yálà ẹ ti pè mí rí ni o, ẹ ti mẹ́sẹ̀jì mi lórí WhatsApp. Irọ́ wo la máa pa? Irọ́ wo la máa pa? Bí ọmọdé bá dẹ̀ pè mí, màá farabalẹ̀ gbọ́. Bágbà bá pè mí, màá farabalẹ̀ gbọ́. Àfi tí n bá ráyè gbé kọ̀, yín farabalẹ̀ gbọ́, á sì jọ sọ̀rọ̀. Tẹ́mi àtẹlómi bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀, á bẹ̀rẹ̀ bí ìjà náà ni. Nígbà yín sì máa jọ pé ń jájọ fanta bá fàmọ́ra wa lọ́mọ pé a lè sọ̀rọ̀ 30 minutes yóò ti jọ mọ́ rẹ̀ wá ìran wa nu. Nígbà bá dẹ̀ parí ẹ̀, á kíra wa dáadáa náà ni. Yálà ó gba tèmi o, àbẹ́mi mo gba tiẹ̀ o, àbájọ dúró lórí ọwọ́ wa o, àjọ túká pẹ̀lú ayọ̀ àtàlàáfíà ìnìyẹn. Torí pé n tó ń gbọ́ tó ń fi pè mí, n tí ń bẹ́nu mi tí mo fi fẹ́ dá lóhùn ńlá àkọ́kọ́ jọ mójútó. Nígbà bá wá jọ fàyàn mọ́ra wa lọ́wọ́ láàyànjú rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa la ríra wa rí. Níṣẹ́ ń bẹ́nu wa, kódà ká tó lo 100 ọdún láyé, a ní fojú kanra wa tá a fi jáde láyé, a sì máa gbóhùn ara wa. Tó sí táwa máa bára wa jà sínú. Ṣé gbogbo èèyàn tí ń bẹ́ ń lù Ìbàdàn gan mo rí àbí lórí mi rí? Ká tó wá ṣàwá tá a sí nílùú kan náà, ká tó wá ṣàwọn tó ń bẹ lẹ́yìn odi. Ká jọ ìlọsíwájú ilẹ̀ Yorùbá inú ẹjọ́ wà lókàn àyà wa. Àgbà tá a lọ́kàn ọlẹ́ni tó ń bá ń lé, bágbà ṣe ń kàn mí ló ń kàn wọ náà, bágbà ṣe ń kàn mí ló ń kàn wọ náà. Wọ́n sọ ẹnìkan tiẹ̀ sọ pé ṣerú ẹni tó yẹ kí wọ́n fi jẹ ààrẹ òpìtàn ló. Bẹ́ẹ̀ ni wọ́n èé fi dìdì ní ìjòyè ńbàdàn tó bá mọ́ Ìbàdàn, ẹ̀hàn náà nù wa wọ́n máa fi joyè ẹ̀hàn náà, ẹni tí ó lè dúró ẹ̀hàn náà wọ́n èé fojú joyè ńbàdàn. Ọ̀rọ̀ oyè sì kọ́ ni ọ̀rọ̀ tí ń bẹ́ńlẹ̀, ọ̀rọ̀ ọ̀tàn ni ní tẹ́ ẹ gbé wá mo gbé fún yín. Torí ìjọ mi ẹ lọ tẹ́ ẹ bá mọ̀ Ìbàdàn, ìwọ tó bá jọ yẹn fi sẹ́ẹ̀rí ní ìsìn èmi ọ̀tọ̀ o, wọ́n èé fi joyè ńbàdàn, dìdìrín wọ́n ń pè yín o. Èmi akó méjì, àjọ ń ta yòòtàn, okó kan yín ń kó méjì, bó o kó méjì yín ń kó mẹ́rin. Ṣùgbọ́n tó ń bá ní ó tó ó tó, mo gbọ́ sí gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ lẹ́nu, pàápàá ẹ̀yin kábíyèsí wa, àtẹ̀yin ọlọ́gbọ́n wa, àtẹ̀yin ọ̀mọ̀ràn wa. Wọ́n pè kan lára àwọn bàbá mi pé bàbá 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 ẹ sọ sí gba àbálẹ́ pé à ìtí Lájí Àbáàsì máa jẹ wọ́n gbédè òun, ìpè yọ rẹ̀ wọ́n kẹ́yìn pé Lájí Àbáàsì lẹ́yìn ní kọ́mẹ́rì wa pé ìtọ́ máa jẹ mo ní à. Ṣùgbọ́n ẹ bá ló tó tó, ṣùgbọ́n tí wọ́n bá jáde, tí wọ́n bá tó béèrè béèrè, ẹ fi ṣọwọ́ sí mi yín tó dáhùn. Èmi ti sọ bí èèrà bá jáde tó bá pàtàkì tán ń fún lésì, torí òní kọ́ torí ọ̀la ni, torí òní kọ́ torí ọ̀la ni. Àwọn onímọ̀ a máa námọ̀, wọn a máa kọ̀wé láti fi bára wọn wí. Tọ́básanjọ́ bá kọ̀wé, ẹlòmíì, ọ̀gá sọ́jà ní rárá, ó sojú èmi tó ọkọ̀ irọ́ gbélé ṣe rí ni. Àwọn àáfàá máa ṣe bẹ́ẹ̀ sì ni àwọn mímọ̀ náà máa ná lórí social media, làwa náà ná mọ̀ lọ́wọ́ yìí. Gbogbo tá a dẹ̀ ń sọ lónìí náà ọ̀rọ̀ ọ̀la ni, ṣùgbọ́n ká má bára wa lórúkọ jẹ́, ká sì má ja ìjà àtààfin ní wẹ̀yìn. Ẹ foríjì mi. Ẹ ló ẹ máa bọ̀, ẹ máa bọ̀. So ká má jàjà ìpè à ní bojú wẹ̀yìn pé tá a bá sà ti ń jà náà ti ń jà, pé tá a bá ti ń bínú àti ń bínú. So torí pé arẹ́mọ́jà kan ò sí, àjàmọ́rẹ́ kan ò sí, ṣùgbọ́n ká ṣiṣẹ́ fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá ni ìyún ọ̀kan báwọn. Bákan náà, mo kí bàbá mi ọba Ifọ̀n Ọ̀ṣun Òròlú.
Ọmọ Aládéyọ̀. Mo sì kí bàbá mi ọba Ìlobù. Mo sì kí gbogbo àwa èèyàn méjèèjì tá à ń gbé ní ìlú náà. Ẹ jẹ́ á dákun torí Ọlọ́run. Àtúntì ráwọn fídíò tó ń jáde. Ẹ jẹ́ á jọ̀ ṣe mọ̀ pé àti ìsọ̀fọ̀ tán tí ọ̀gágun àgbà Taoreed Abiodun Lágbájá tó jógo wa nílùú Ìlobù, tó jógo wa ní Ìfọ̀n, tó jógo wa ní Ẹ̀rìn, tó sì jógo wa ní gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun àti nílẹ̀ Yorùbá lápapọ̀. Àwa náà rí bó ṣe rí. Sásìkò yìí ló yẹ ká máa wùwà ẹni tó rí ìwà òpè láàmú tó máa là ń dá wàhálà alẹ́. Kí ni bá bẹ láàrin wa tá à ní ṣe sùúrù fúnra wa? Gbogbo ilẹ̀ tá à ń já sí, àwọn ọmọ kan ń bẹ tí wọ́n ń ralẹ̀, ẹ foríjì mi, àwọn ọmọ kan ń bẹ tí wọ́n ń ralẹ̀ 10,000 acre, tí wọ́n ń ralẹ̀ 10,000 acre lónìí, níbi tọ́lọ́run ti ká àwọn kan dé níbi owó. Ẹja jọ ara àwọn tó ń ralẹ̀ 500 acre, ara àwọn tó ń ralẹ̀ 1,000 acre. Ẹja jọ, ẹja ṣe sùúrù fúnra wa. Kí la tó fẹ́ máa bára wa jà sí ní tá a ṣe lọ lọ́dún tó lọ? Ẹ wo iye dúkìá tó ṣòfò, ẹ wo iye ẹ̀mí tó ṣòfò. Ọ̀rọ̀ pẹ́ nìkan ẹ mọ jàre mọ jẹ̀bi kọ́. Ẹja yanjú. Adẹ̀ ń pèjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, adẹ̀ ń pe ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ dá sọ́rọ̀ yìí. Ẹ bọ́ra òwú Olúṣẹ́gun Ọbásanjọ́ bàbá, ẹ dá sọ́rọ̀ yìí, ẹ dá sọ́rọ̀ yìí. A fẹ́ wàhálà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, torí ìtọ́sẹ̀lẹ̀ ló jẹ́ ìdójútì. Ibi tá a ti wá ní tìjú torí wa ò ti pé à ń ṣọ̀fọ̀ ọmọ wa tó lọ lọ́wọ́. Ìbí lásìkò táwa ń ṣòṣì tá láà ń ṣe ni wọ́n ti iléègbèmọ̀ aṣòfin ti bu ọwọ́ lu ẹlòmíì. Ipò tí Taoreed Lágbájá gbé lẹ̀, wọ́n ti bọwọ́ lu ẹlòmíì. Àbí ṣé àmọye èèyàn tá a ti ní ìrètí wípé Lágbájá ó ràn lọ́wọ́? Nígbà tí bàbá wọ bàálù Ìlobù ń ṣe 50 ọdún, a ní bàbá wo Olúfọ́n ń bẹ̀. Kí ló dé tá a fi ní ṣe sùúrù fúnra wa? A lọ ilé ẹjọ́, àwa ti gbà ilé ẹjọ́ kínní, àgbà ti appeal court, àwa náà ní ti Supreme Court lọ́wọ́. Ìjọ wo la fẹ́, ìjọ mélòó la fẹ́ lò láyé tá à ń dẹ́wò? Ẹja yanjú ẹ̀. Á dẹ̀ pé ìjọba àpapọ̀, Boundary Commission ni ló lè yanjú ọ̀rọ̀ yìí láti Àbújá ló lè yanjú ọ̀rọ̀ yìí. Jájọ ọ̀rọ̀ Ìlobù àti Ìfọ̀n, ẹja mójútó, ẹja mójútó. Mo dẹ̀ rọ àwọn kábíyèsí wa méjèèjì, mo bẹ̀ wá, kódà mo tún sí fìlà fẹ́yìn orí adé. Ẹja jọ̀ nítorí Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ibi tó yẹ ká ti máa ṣiṣẹ́, ká máa ṣe wàhálà nu, orí social media láàjókòó sí. Mo wá rọ gbogbo àwọn lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀ṣun, àwọn first class ọba nípínlẹ̀ Ọ̀ṣun, bàbá Olúfọ́n náà ń bẹ ńbẹ̀. Mo rọ bàbá mi Ọ̀nìrìsà, ẹ gbé ìgbésẹ̀ lé lórí. Ẹ má sọ wípé àwọn ò ní gbọ́, ẹ má ṣe tiyín náà ni. Ẹ gbé ìgbésẹ̀ lé lórí. Bàbá wọ Ọ̀ràngún Iléèlà, ẹ gbé ìgbésẹ̀ lé lórí. Gbẹ̀yìn lọ́balọ́ba yín bàbá wa nípínlẹ̀ Ọ̀ṣun àti nílẹ̀ Yorùbá, ẹ má tún jẹ́ wàhálà mi ò ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Ọ̀gágun Lágbájá kú tó sì bá wa lójijì. Ọba ìlú mélòó lẹ rí ńlẹ̀ Yorùbá tó lọ bá ọba ìlú Búdárò? Ṣé kò yẹ ká lo làákàyè wa? Aṣọ nǹkan bá nù nílẹ̀ Yorùbá, aṣọ nǹkan bá nù nílẹ̀ Yorùbá nílùú Ìlobù. Sásìkò ńlá wàá máa bára wa jà, wọn wàá ní pé Ọlọ́run mú wọn. Lásìkò ńlá máa bára wa jà. Ẹ̀já jọ. Mo sì pè yín àgbààgbààgbà nílẹ̀ Yorùbá, ẹ dá sọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ Ìlobù àti Ìfọ̀n, ẹ dá sí. Mo pè yín àgbààgbà nílẹ̀ Yorùbá, mo bẹ̀ wá ní, ẹ dá sí. Gbogbo ẹ̀yin àgbààgbà, yálà ẹ̀yin àáfàá, ẹ̀yin imam, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin bishop, ẹ̀yin àgbà oníṣẹ̀ṣe, alágbàá ni o, aláwo ni o, àràbà ni o, Gbogbo yín abẹ̀yẹ dá sí i. Ní táwa ń fẹ́ nù nílẹ̀ Yorùbá, kálàáfíà ó jọba. Kí la fẹ́ gbà ń bẹ̀? Kí la fẹ́ gbà ń bẹ̀? Tá a bá bára wa jà, tíjà ti lọlẹ̀, lásìkò tá a bá bára wa jà, tíjà bá ń lọ, a lè búra wa, a lè ṣe kíní, ṣùgbọ́n ìjà ti lọlẹ̀, kí la tó fẹ́ wújà lẹ̀ fún? Ká gbégbé ayé àlàáfíà ló kù, kó bá lè yẹ tẹrú tọmọ. Ẹ jẹ́ wá padà sí ibi àkòlé ọ̀rọ̀ gan. Mo rí fídíò táwọn èèyàn ń bẹ̀rẹ̀ sí ní fi ṣọwọ́ sí mi. Bí ṣe ń ṣẹlẹ̀ nìyẹn, táwọn èèyàn bá rí nǹkan tàbí tí wọ́n bá gbọ́ pọ́rọ̀ ọ̀tàn, tó bá ti pé ti ọ̀rọ̀ ọ̀tàn ni, wọ́n mà pọ̀ kàn mí. Tó bá jọ́rọ̀ ilẹ̀ Yorùbá, wọ́n mà pọ̀ kàn mí. Saoty Arẹwà olórin ni, olórin Islam ni. Ó wá kọ orin láti fi sọ pé àáfàá ni bàbá ọba. Bóyá mòlúdì ni wọ́n ń ṣe ní o, bí kan ní ara àwọn àáfàá tí wọ́n jókòó lọ rẹpẹtẹ. Ó wá sọ ìtàn àáfàá Lálìkímbà lọ́wọ́ àṣìwáàsí lọ́yọ̀ọ́, Aláàfin Ìjẹ̀fà. Ó wá ní wípé òun ò fẹ́ wáàsí tí ń ṣe, lọ jù sínú túbú. Wọ́n wá lọ ju àáfàá Lálìkímbà sínú túbú. Ó wá wà ń bẹ̀. Àáfàá Lálìkímbà ó wà ń bẹ̀, wọ́n jù sínú túbú. Ṣùgbọ́n tí Aláàfin Ìjẹ̀fà bá ti wá ń jẹun, tó bá ti ń fún oúnjẹ sẹ́nu, yóò wá máa lọ sínú àáfàá tí wọn ò fún lóúnjẹ nínú túbú. Àáfàá bá ń sanra, Aláàfin Ìjẹ̀fà bá ń rù. Nígbà ọ̀rọ̀ dójú ẹ̀, wọ́n bá ní wọ́n lọ mú àáfàá wá. Ọba lóun ò jáde, òun ó takú bẹ́ẹ̀ yìí ni pé bí ìtìtẹ́ òun lọ́rùn. Dákun, mọ́ pa wá lé ọba bí bàbá ti ń rù nínú pálásì. Balọ̀ máa fà Lálìkímbà wá. Ọba wa bẹ̀. Ọba ní kódà tó ọba ní kí n sí adé orí mi lẹ̀, kí n dọ̀bálẹ̀ fún ọ, mo gbà ọ́ pé wọ́n ni bàbá. Saoty Arẹwà ló sọ ìtàn wọn. Ṣùgbọ́n ìbéèrè tá a béèrè ni pé níbo ló ti rí ìtàn? Ó gbọ́ lẹ́nu èèyàn, ó rí lákọọ́lẹ̀. Ọ̀nà méjì tá a fi lè gbọ́ ìtàn lásán lónìí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń gbọ́ tàn lẹ́nu mi pé ta ló sọ, tẹ́ wọ́n lè ṣe rẹ́fẹ̀nsì pé à Lájí Àbáàsì ló sọ. Lájí Àbáàsì tó sọ, níbo ló lòun ti rí i? Ó dárúkọ ìwé, ẹ lọ wo inú ìwé báyìí. Ẹ wò gbà tí à ń fa ọ̀rọ̀ pẹ̀lú àwọn Ìlọrin, mo kó tí a Sheikh Adam wá, mo má àwọn ìwé wá. Kódà ìwé tí Sir Ahmadu Bello kọ, My Life, tó ti sọ pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni ní ojú ewé 15, page 15, tó pè ní My Life, tó kọ ní ọdún 1962. Ó ti kọ̀wé ṣáájú kí wọ́n tó pa, kí wọ́n tó wá pa wá pa òun náà ní ọdún 1964, káwọn Yíbò tó pa. Ìwé My Life ẹ̀rí nù. Ṣùgbọ́n ẹni tí ó wá gbọ́rọ̀, òun lè mọ̀ lè kóòtù ìwé, ṣùgbọ́n mo gbọ́ lẹ́nu Lájí Abbas, ẹ̀rí nù. Lájí Abbas, ìwọ tó sọ ìtàn, níbo ló ti rí ẹ̀rí ìtàn tó sọ? Mo gbọ́ lẹ́nu lágbájá, mo gbọ́ lẹ́nu lágbájá, ẹ̀rí nù. Mo sì tún rí inú ìwé báyìí, mo tún rí inú ìwé báyìí, ẹ̀rí nù. Tọ̀rọ̀pọ̀lọpọ̀ ọgbà ìwé mi è correct o. Bẹ́ẹ̀ náà ni kò gbọ́tàn lẹ́nu ẹlòmíì náà tí è correct, tí ò bá ti lè rí, tí ò bá sí proof tààràtààrà fún un. Torí ìwé náà wọ́n kọ́ sí p'Odùduwà wá láti Mẹ́kà, a sì kánú ìwé p'Odùduwà tó tẹ̀wọ̀n rọ̀. Èmi pé ọ̀pọ̀lọpọ̀ ńgbà míì wọ́n máa ń kọ̀kọ́ púpọ̀, ṣùgbọ́n àwọn oníwádìí ìjìnlẹ̀ wọ́n wá ṣèwádìí lé lórí. Now, Aláàfin Ìjẹ̀fà tí ń sọ yìí, ẹni Aláàfin Adéní, Aláàfin Adéyẹmí Àtìbà tí ń sọmọ Aláàfin Abíọ́dún Àtìbà. Tálàáfin Abíọ́dún Àtìbà sì jẹ́ ọmọ Aláàfin Abíọ́dún Adégúnwólú. Aláàfin Ìjẹ̀fà tó ń sọ yìí, ó jẹ ní ọdún 1875, ó sì wàjà ní ọdún 1905.
Ẹ lè rí nínú odùfá o, nínú ìwádìí ìjìnlẹ̀ àtàkọ́ọ́lẹ̀ lẹ́ẹ̀tì rí. Aláàfin Ìjẹ̀fà tó ń sọ ó jẹ ní ọdún ìtẹ́ gbàwọn bàbá ṣe mọ́ bá ní ìjẹta tán bá ní àná, wọ́n ń fi bí wọ́n ṣe joyè tẹ̀lé wọn pé Aláàfin kẹfà sẹ́yìn ni wọ́n ń sọ. Ó jẹ ní ọdún 1875, ó sì wàjà ní ọdún 1905. Torí Aláàfin ẹ̀gbọ́n rẹ̀ ló jẹ, ẹ̀gbọ́n rẹ̀ ló wàjà ní ọdún 1875. Ẹ̀gbọ́n rẹ̀ tó wàjà, tó wàjà lọ́dún 1875, òun jẹ oyè ní ọdún 1860. Àwọn míì gbé sí 1858, ṣùgbọ́n ní ìtọ́wọlé tààràtààrà 1860 ni. Kí ló mú ṣe network ni àbí kí ló mú kínní ń bọ̀? Ẹja wo network mi wò, àmọ́ bóyá network ni. Ẹja wo ti MTN yẹn wò ńgbà yẹn tó bá lọ lọ́wọ́ kó ṣàánú wá Nàìjíríà. Ṣé MTN yẹn bá lọ, ẹ má bínú lórí Facebook, ó làwọn ti lọ, MTN ti lọ. Aláàfin Adélù tí ń ṣe ẹ̀gbọ́n rẹ̀ ní ọdún 1860, ó sì wàjà ní ọdún 1875 kálàáfin Ìjẹ̀fà yẹn ó tó jẹ. Ta ló wá jẹ kí Aláàfin Adélù ó tó jẹ? Òun náà ni bàbá wọn Àtìbà tó jẹ ní ọdún 1835. Ẹ foríjì mi, 1837, torí kínní Aláàfin Olúewu wàjà ní ọdún ó bógun lọ ogun Fúlàní Ìlọrin ní 1835. Àwa lọ́ba lọ́dún 2. Aláàfin Olúewu ní Aláàfin kẹrìndínlógójì, 36. Àwa lọ́ba lọ́dún 2 títí di ọdún 1837 káláàfin kejìdínlógó kẹtàdínlógójì ò tó jẹ, 37, ìyẹn Aláàfin Abíọ́dún Àtìbà. Aláàfin Abíọ́dún Àtìbà wá jẹ ní ọdún 1837, ó wá wàjà ní ọdún 1860. Ọdún náà ni ìràwọ̀ onírù jáde. Ọdún náà ni ìràwọ̀ onírù jáde tó wàjà. Ìmíì tí ó sì tó jáde ńlẹ̀ Yorùbá tí wọ́n tó rí ó bá wọn lójú ogun Kírìjì ni mò ń bọ̀ ńbẹ̀ lọ́jọ́ iwájú. Ìyẹn bá wọn lójú ogun Kírìjì. Aláàfin Àtìbà wá ní Aláàfin kẹtàdínlógójì, 37. Ó jẹ ní ọdún 1837, ó wá wàjà ní ọdún 1860. Òun wá láláàfin àkọ́kọ́ tó jẹ sọ́yọ́ tòní. Òun láláàfin àkọ́kọ́ tó jẹ sọ́yọ́ tòní. Èyí ò ní wípé Aláàfin mẹ́jọ láti jẹ sí Ọ̀yọ́ tí òní tá a wà yìí. Aláàfin mẹ́jọ láti jẹ́ bẹ́ẹ̀. Ṣé network wá ní àbí kí ló tún dé? Lọ́wọ́ kó ṣàánú wa lórílẹ̀‐èdè. Àwa tá a wà lórí Facebook, ẹ má jà bínú. Bóyá ọwọ́ network ni àti ìmọ̀ bóyá wọ́n flag ètò yìí. Ẹ jẹ́ á wò bóyá ń lọ lórí kíní ká lè mọ̀, torí pé ó ní network yẹn lò gan, ká mọ̀ bóyá ó ń lọ. Gbọ́dọ̀ pé ó ń lọ, ó ń lọ, ó ń lọ. Aláàfin mò ń bọ̀, sísì ń lọ ṣá, kò lọ, ó dúró náà bí. Ẹ jẹ́ á wò bóyá ń lọ lórí. Ọ̀rà ó ń lọ, ẹ ṣé gan ni mo dúpẹ́. Aláàfin mẹ́jọ ló ti jẹ sí Ọ̀yọ́ Àtìbà tòní. Àgọ́ Ọ̀já ló ń jẹ́ tẹ́lẹ̀, Ọ̀já lẹni tó tẹ̀ tó sì jẹ́ ọ̀rẹ́ Àtìbà. Nígbà tí Aláàfin Àtìbà mùsùlùmí ni, ó ti kọ́ mọ́sálásí sí Ọ̀yọ́ kó tó di pé ó di ọba. Kọ́rọ̀ bótó ẹ̀ tó ṣẹlẹ̀, mùsùlùmí ni. Òun ló bí Adélù ńlá àrẹ̀mọ rẹ̀, ó sì bí àwọn ọmọ 11 láwọn ọkùnrin ni o, láìsí àwọn obìnrin ń bẹ o. Gbogbo orúkọ ọmọ Aláàfin Àtìbà pátá, tọkùnrin tóbi mọ̀mọ́, Ó bí àwọn 11 lọ́kùnrin láìka àwọn obìnrin mọ́. Àbúrò rẹ̀ ní Adéyẹmí. Adéyẹmí kọ́ ló tẹ̀lé o, wọ́n èso ọmọ ìyá ó tún wọ́n láwọn àbúrò mi. Adéyẹmí náà láwọn míì wájú o. Nígun tàdéyẹmí, àbúrò ẹ̀ ládéyẹmí jẹ́. Aláàfin Àtìbà lọ́jọ́ bí wọn, ọmọ bàbá ni wọ́n. Mùsùlùmí ni Aláàfin Àtìbà, mùsùlùmí l'Aláàfin Adélù, mùsùlùmí ni àbúrò rẹ̀ Adéyẹmí, mùsùlùmí ni. Aláàfin Àtìbà jẹ́ ní ọdún 1837 bí mo ṣe sọ, ó wàjà ní ọdún 1860. Ṣùgbọ́n gbogbo wọn, orúkọ Yorùbá, ìjẹ́ mùsùlùmí, orúkọ Yorùbá wọn ń gbé lékè. Wọ́n èé gbé orúkọ ìmọ̀le Ìsìláàmù lékè orúkọ mùsùlùmí lé orúkọ ìbílẹ̀. Nígbà tí Aláàfin Àtìbà lọ, Aláàfin Adélù ló láǹfààní àrẹ̀mọ tí ò ní bọ́ba kú mọ́. Lẹ́yìn ìgbà tá a ti lo ọba 11 táwọn àrẹ̀mọ wọn ń bá Aláàfin kú, orí ẹ̀ láti pa àṣà kí àrẹ̀mọ ọmọ ọba ọba kú rẹ́. Kò ti wà rí náà tẹ́lẹ̀, àti jẹ́ Aláàfin 17 ká tó wá jẹ́ Aláàfin 11 lẹ́yìn ìgbà náà tó àrẹ̀mọ ń bọ́ba kú, kó tó wá di ayé Àtìbà, kátìbà ó tó wá parẹ́, ó fi ìlànà míì lélẹ̀. Mo ti sọ tán ní tó fà á. Oúnjẹ nígbà tó ń wá wàjà, tó wàjà gẹ́gẹ́ bí Aláàfin, ó jẹ́ ní ọdún 1860, ó wàjà ní ọdún 1875 ní àrẹ̀mọ Aláàfin Àtìbà Adélù, Aláàfin Adélù tó wàjà. Ọmọ rẹ̀ Láwàní Amúbíẹ̀yà fẹ́ jẹ, mo sọ fún wa, wọn ò gbà, ló ń fi lọ síbàdàn, ó fìlú lẹ̀. Ẹni Adéyẹmí àkọ́kọ́ fi wá bọ́ bẹ́ẹ̀. Òun láláàfin kẹta tó jẹ lọ́yọ̀ọ́, òun láláàfin ìjẹfà tá à ń sọ. Aláàfin Adéyẹmí òun wá ní ó jẹ ní ọdún 1875, tó wá wà ń bẹ̀ di 1905. Ó lò 30 ọdún gẹ́rẹ́gẹ́ lórí àpèrè. Ojú ayé rẹ̀ lógun Kírìjì ti bẹ̀rẹ̀, ojú ayé rẹ̀ lógun Kírìjì ti parí. Ní Aláàfin Adéyẹmí, mùsùlùmí sì ni. Àkọ́kọ́, àáfàá Lálìkí ń bà kìí ṣe Ọ̀yọ́ làáfàá Lálìkí ń bà ti lùgbà, Ìṣẹ́yìn ni lọ̀rọ̀ àáfàá Lálìkí ń bà. Àwọn àáfàá pọ̀ nílọrin. Irú àwọn àáfàá ìpìlẹ̀ Ìlọrin ni àwọn akéwùgbẹ̀rú tí àrọ́mọdọ́mọ wọn lónìí ń jẹ́ akéwùgbà góòdì. Ara àwọn ìpìlẹ̀ àáfàá tí wọ́n ti jẹ ìmáàmù, tí wọ́n ń jẹ ìmáàmù akéwùgbà góòdì wa kan náà, ìpìlẹ̀ àáfàá Ọ̀yọ́ nù. Láwọn táwọn baba ńlá wọn bá Aláàfin Àtìbà lọ sáà, tí wọ́n sì jẹ́ àáfàá fún Aláàfin Àtìbà. Bàbá Aláàfin Àtìbà náà ni máa ń kó ẹrú fáàfáà. Tí wọ́n bá sì kó ẹrú fáàfáà tán, òun á kọ́ wọn kí aṣọ wọn dọmọ. Ìní náà ló wá jẹ́ pé Aláàfin Àtìbà náà ló fún wọn ní lákábù àlàjẹ́ akéwùgbẹ̀rú tí wọ́n bá lọ ṣàdúrà fọba. Bàbá wa Lámídì Adéyẹmí kẹta iná ló wá fún wọn ní lákábù àbí àlàjẹ́mì pé gbà tí ọ̀sẹ̀ rú mọ́, wúrà lọ́ọ́ mọ̀ gbà, akéwùgbà góòdì níwọ. Àmọ́ ilé wọn, ilé akéwùgbẹ̀rú, ọmọ akéwùgbẹ̀rú máa ṣàdúrà gbọ́rẹ́. Àwọn ìpìlẹ̀ àfáà, àwọn àfáà tó pọ̀ lọ bẹ́ẹ̀ o, àmọ́ kì í sọ̀rọ̀ òní. Àwárí nínú ìtàn Ọ̀yọ́ la fi ní kẹ́ ẹ jókòó jẹ́. Àrínú ìtàn Ọ̀yọ́ kan tí wọ́n ti wá sọ yí pé àáfàá Lálìkí ń bà kan o, Aláàfin wa ni wọ́n ó tì mọ́lé pé kò fẹ́ gbọ́ wáàsí. Bàbá rẹ̀ àáfàá, ọba tó jẹ kó tó kú òun bẹ́ẹ̀ àáfàá, òun fún rẹ̀ kéwú, mùsùlùmí ni. Sóun ní ọ̀wá lòun ọ̀fẹ́ gbọ́ wáàsí. Wọ́n wá ní wọ́n ju yàn sínú, wọ́n wá ju àáfàá Lálìkí ń bà nù túbú. Bí ọba ṣe ń jẹun Ẹnu rẹ̀ ní ń lọ. Èyí á máa lọ́ba lójú. Àlọ́ lè yùn tá a máa sọ ní àní ẹgbẹ́ náà dandan lẹ̀, ẹgbẹ́ sí ọ̀rọ̀ òpònú ẹgbẹ́ lẹ̀. So ọba ní infrared àbí Bluetooth ni àbí WiFi ni, tó bá ti ń jẹun sẹ́ńdà ni o, ibà ń kónú ọba. Àlọ́ lè yùn. Nígbà ayé ànábì gan, irú ẹ̀ ò ṣẹlẹ̀, irú rẹ̀ ò ṣẹlẹ̀ nígbà ayé ànábì, irú ẹ̀ ò ṣẹlẹ̀ pé tó ẹ bá sì ní ó ṣẹlẹ̀, ẹ mú wá, ẹ mẹ́rin rẹ̀ wá pé tó Aláàfin bá ń jẹun, ẹ bá ń lọ sínú ẹni tí wọ́n tì mọ́nú túbú. Nígbà tí ò ṣẹlẹ̀, àwòtámọ́ràn dáradára àtàmọ́ máta wà náà ni. Aláàfin wa ni wọ́n lọ mú wá pé à gbogbo oúnjẹ tí mò ń jẹ, mo mọ̀ ń rú oúnjẹ ọmọ wọnú mi, ẹgbàá mi lọ́ba lòun náà bá yarí ìní kú ònú túbú. Aláàfin Ọ̀yọ́ sálàáfin ó ti ẹ̀jọ́ dénú túbú tí wọ́n fi hàn orí rẹ̀ bọ́lẹ̀ nígbà tí ọlá ń jẹ́ ọlá. Àwọn òyìnbó èdè kódà nígbà táwọn òyìnbó dé, sójú ẹsẹ̀ náà ni wọ́n pa wọ́n gbàgbára tán lọ́wọ́ àwọn ọba. Aláàfin Láwàní amúbíẹ̀yà gan tún lu agbára, Ládìgbòlú ọmọ rẹ̀ lu agbára. Láwọn èèyàn bám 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 tí wọ́n rí agbára lò, wọ́n bá ní wọ́n lọ mú wá, wọ́n lọ mú wá. Ló mú network wá báyìí. Àwa tá a wà lórí Facebook, ẹ já comment tá a bá ń rí wá wò, torí network yẹn ń dà wá láàmú. Tá a bá ń rí wá wò, ẹ já comment. Àmọ́ tó mú network yẹn iná ẹ̀ ní ò já ṣe program lálẹ́ àná. Alẹ́ àná mo fẹ́ ṣe program tẹ́lẹ̀. Ẹ jẹ́ àwọn MTN wò ní pé MTN yẹn bá lọ. Ẹ jẹ́ àwọn MTN wò. Tá a bá ń rí wá wò, ẹ jẹ́ ká comment àwa tá a wà lórí Facebook. Mo rò pé TikTok dúró ń tiẹ̀. Àwa tá a wà lórí Facebook ni ó kàn. Wọ́n wá mú àáfà alálẹ̀ kì í bàdé wájú Aláàfin. Aláàfin wá ní tó bá fẹ́ kí n bọ́ adé kí n bá lẹ̀ mọ́. Ọba wo ni ó sọ bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá? Ọba wo ni ó sọ bẹ́ẹ̀ pé tó tẹ́ bá fẹ́ kí n bọ́ adé lẹ̀ o, kí n dọ̀bálẹ̀ fún yín kọ́ ọba lè gbà? Àmọ́ gbà pé àáfà ni bàbá ọba. Àlọ́ lè yùn ní tá à ń sọnù. Bí àlọ́ ṣe ń bẹ lọ́dọ̀ oníṣẹ̀ṣe náà ní ń bẹ lọ́dọ̀ àwọn àáfà. Kò sẹ́ni tí ìparọ́ ọ̀tàn kárò yóò dẹ̀ lè tà. Ẹlẹ́ẹ̀kejì, olórin tó lórin bá kọrin, lóòótọ́ ọgbọ́n ń bẹ nínú orin, ọgbọ́n ń bẹ nínú orin. Àwọn eléégún náà ní tiwọn, ẹ̀sà eégún ń bẹ, ẹ̀sà eégún ń bẹ. Àwọn oní ọdẹ ní tiwọn, ìjálá ń bẹ, èrèmọ̀jé ń bẹ, ọ̀pọ̀ lọ bámbámbám. Kò sáwọn olórìṣà kan nílẹ̀ Yorùbá tí wọn ò lórin tiwọn. Tẹ bá ẹ̀sà eégún, tẹ bá lọ gbórin àjàǹgìlá, orin àwọn eléégún nù, ẹ mọ̀ pé kò papọ̀ mọ́ orin onífá. A ti rí i pé àwọn eléyìí kò papọ̀ mọ́ra wọn. Program yẹn ń lọ, ok, ó ti padà, dúpẹ́ o. Kó má ṣe pé wọ́n ń flag ni. Kò sí Aláàfin, kò sí Aláàfin kan tí ó wà sọ pé kódà bá ní bọ́ kí n gbádé mi lẹ̀, kí n bá sọ́lẹ̀, kí n dọ̀bálẹ̀ fún ọ pé mo gbà pé àáfàá ni bàbá ọba. Ó níbi tọ́rọ̀ yẹn ti originate nìyẹn pé àáfàá ni bàbá ọba. Àlọ́ sì ni ọ̀rọ̀ àáfàá ni bàbá ọba. Níbo ló ti originate? Ìlọrin. Ìlọrin ló ti originate. Àáfàá Álímì òun ló wá sí Ìlọrin, òun ló sì bí Abdulsalam. Àáfàá Álímì ó jẹ́ àáfàá fún Àfọ̀njá, àáfàá ló jẹ́ fún Àfọ̀njá. Àfọ̀njá ló gbà lálejò. Ṣùgbọ́n gbà wọ́n pa Àfọ̀njá tán, Ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe àṣìṣe ibi táṣìṣe ti ń wà nù. Álímì ti kú ṣáájú káfọ́njà ó tó kú. Álímì ti kú. Ọ̀rọ̀ tó jinlẹ̀ tó sì kẹnu ni. Nígbà tí Abdulsalami wá di olórí Ìlọrin, ṣe mọ̀ pé èdè Yorùbá là ń sọ nílọrin, baálẹ̀ ni wọ́n ń jẹ nílọrin tẹ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tí agbára Abdulsalami ń pọ̀, ó ń kú, ó ń lo ọlá ọba. Wọ́n èé jọba nílọrin o, ẹ́mbáṣì ni wọ́n ń jọba nílọrin, ẹ̀mẹ́rì rẹ̀ wá. Ẹ bá ṣe bàbá wọ ọba ìlú Ìlọrin, bàbá yín kankan ọ̀jọba ńlọrin. Ìlànà tá a fi ń jọba ńlẹ̀ Yorùbá gbogbo ayé lọ́mọ, emir là ń jẹ nílọrin.
Ṣe kí n tiẹ̀ tó.
Emir, ẹ má bínú àwa tá a wà lórí TikTok, mo fẹ́ gbé wọlé padà. Emir là ń jẹ nílọrin. Oyè emir nínú ìlànà wa ńlẹ̀ Yorùbá equivalent to baálẹ̀. Kì í ṣe pé ẹ tó lè láàfin bàyín jẹ́. Ògbómọ̀ṣọ́ bó ṣe tóbi tóun, baálẹ̀ là ń jẹ ń bẹ̀ tẹ́lẹ̀. Ìlú Ìbàdàn bó ṣe tóbi tóun, baálẹ̀ là ń jẹ ń bẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé ó di aládé. Kílùú ó tóbi kọ́ la fi ń mọ̀ pé ọba o, kílùú ó sì kéré kọ́ la fi ń mọ̀ bóyá baálẹ̀. Torí kò tó ní yé yín tá a bá tó máa láyé yín, àwa ó máa sọ ìtàn tó jẹ́ ojúlówó. Bẹ́yìn ọ̀bá sì fẹ́ gbọ́ tàn, ìtàn yìí parọ́, àkọọ́lẹ̀ yìí parọ́, lákọọ́lẹ̀ tó bá yanrantí tí èsì àgbélẹ̀rọ ti yín o, bẹ́ẹ̀ sì gbé wá àdá padà fún yín. Tẹ́ ń bá wa ń béèrè ńgbà náà wá gbé àáfàá ni bàbá ọba, pé n tó gbé ipò ọba tí Emir Abdulsalami wà lónìí o, bàbá rẹ̀ tọ́jà àáfàá ló bí. Iṣẹ́ tí bàbá rẹ̀ ti ṣe é lẹ̀ ńlọ wá ń jẹ, pé àáfàá ni bàbá ọba. Ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ nu. Ìlọrin ló ti originate. Ìlọrin tá a wá ń wí yìí náà, ẹ dákun o, gbogbo àáfàá nílọrin, ta ni emir ò jùlọ? Àáfàá wo ló tó yájú sí emir nílọrin? Ń bẹ ọ̀rọ̀ àsọjẹ, ọ̀rọ̀ àsọjẹ ni, kìí ṣe ọ̀rọ̀ tó déwájú emir gan fúnra rẹ̀. Àbí nígbà tẹ́ ti ń pe kábíyèsí olúwo lẹ́míà ṣéwù, ìwọ àáfàá kan dìde ń wò kó níwọ̀n bàbá olúwo, àbọ̀ kàn ní kúkú ẹ́ Anthony Joseph Iwoland iyì bàbá mo gbé fún yín o. Bàbá bọ́lúwo náà wò pa òwe wájú olúwo pé àáfàá ni bàbá ọba, ọgbà ìgbájú. Káwá bọ́ sí gbogbo ilẹ̀ Yorùbá, ẹ dákun, àáfàá wo ni èébá búbú wájú ọba? Ẹ tó tó bẹ́ẹ̀, àwa bá abánú tán, a sì bá lọ́dọ̀ àwọn àgbàlagbà tí àwọn ọba bá kúrò ní yídì, wọ́n gbọ́dọ̀, àwọn àáfàá gbọ́dọ̀ bá ọba délé. Ibì kan tí ọba ti lè ṣáájú, àtàáfàá ti lè ṣáájú ọba ní ìrun. Wọ́n sì mọ̀ yìí pé Ọlọ́run làwọn ń sìn, kìí ṣe àáfàá wọn. Tẹ́ ẹ dé Ìlọrin náà, emir ìlú Ìlọrin wọ́n wà lẹ́yìn, tó bá dọjọ́ yídì wọ́n wà lẹ́yìn ẹ̀yìn ìmáàmù àgbà ìlú Ìlọrin ni. Kánò nìkan ló ti yàtọ̀. Ẹ̀ ń bá ti jẹ emir ní Kánò, òun náà ni ìmáàmù wọn, òun ní ó ṣe wútúbà jímọ̀, òun náà ní ní yídì. Ó yàtọ̀ láwọn ibẹ̀ yẹn torí pé ìmọ̀pilẹ̀ ti wà ní Kánò káwọn Fúlàní ó tó dé. Ọ̀rọ̀ mo ti sọ gbogbo bẹ́ẹ̀ ṣe sun láìbírì wọn náà tí wọ́n pa àwọn àáfàá wọn tí wọ́n ba gbogbo tán wọn jẹ́. Ẹ̀dá akọ ìlú kan ńlẹ̀ Yorùbá, kódà tó yẹ mọ́ Ìbàdàn tó ṣe pé tí wọ́n bá fẹ́ jẹ ìmáàmù, Ìbàdàn nìkan ni ọba èyí sì ti fi ìmáàmù jẹ gbogbo ilẹ̀ Yorùbá. Ìbàdàn nìkan, torí Ìbàdàn ní ìlú olómìnira àbí ìlú olóṣèlú nìbàdàn. Bá a sì ti ń jẹ, mo ní táwọn kan sọ nísìn, kìí ṣe ìdílé la fi ń jẹ ìmáàmù. Irú àbòsí wo lẹ̀yin àáfàá máa ń pa báyìí? Irú òwò lẹ̀ máa ń pa? Ẹ tí ì bá ṣe ìdílé wọn fi ń jẹ ìmáàmù, ìmáàmù yín tẹ̀ ń torí ẹ̀ já ṣèbí ìdílé ló nominate ẹ̀ kọ́kọ́ ọ̀ya kó kú òun bẹ́ẹ̀, ẹ wá ṣẹ̀ṣẹ̀ já wó yàn nílùú ìlú tágbé kìí ṣe ìdílé la fi ń jẹ. Àwa náà gbà pé bóyá ẹni tó bá nímọ̀, ẹni tó dáa jù nínú wa, òun la fi ń jẹ. Kí ìmáàmù yẹn wá step down, káyẹ̀sẹ̀ wá yẹn ẹlòmíì tí òun náà bá gbà ìdílé lọ́fọ̀ òun lẹ́ o.
Ẹ sì ní wọ́n fìdílé jẹ́ ara arọ́ta ní ẹ má máa panu. Bíjà bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ á máa parí ẹ̀. Bá a ṣe ń níbàdàn sí ni a nígun méjì, igun àwọn àáfàá àti igun mọ́gàjí. Igun mọ́gàjí ilà àwọn tí bàbá wọn tó ti jẹ ìmáàmù rí. Igun àwọn àáfàá ni àwọn eléyìí, àwọn náà lè di ìmáàmù. Àwọn Ọlọ́run ò kádàrá pé kí bàbá wọn ó jẹ́ tí wọ́n fi kú, àmọ́ àwọn àáfàá pìlẹ̀ ni. Yálà àwọn bàbá wa bá débi àáfàá àgbà ni o, àbí mufasiru ilẹ̀ Ìbàdàn ni o, bí wọ́n ṣe ń yàn nù. Wọ́n sì ti mẹ́ni tó kàn, bí wọ́n ṣe tó oyè wọn, wọ́n ti mẹ́ni tó kàn. Níjọ́ tí ìmáàmù tó bá wá gbéṣẹ̀, ẹni tó kàn ní ó bọ̀ ọ́ bẹ̀, wọ́n sì dájọ́ pé wọ́n ó wé láwàní fún un. Kọ̀ọ̀kan Olúbàdàn. Àmọ́ gbogbo ìlúlẹ̀ Yorùbá, kò sí ìlú tí wọ́n ti lè dánrú ẹ̀ wò. Téèdé lọrin ẹ̀ lè bá wọn dán wò. Ọ̀yọ́ ní ìsìn báyìí, bàbá wa láàfin Ọ̀yọ́ ti wàjà. Èmi rò pé ẹ sọ pé nígbà kéèkú ṣèdílé wọn fi tó kèé sọba ní fìmọ́ọ̀mù jẹ. Ẹ ti ẹ wùwọ́ ọmọ ọkọ, ẹ lọ jẹ ìmọ̀ọ́mù lọ́yọ̀ọ́. Ẹ lọ gbogbo agídí yín tẹ̀ ń lò, ẹ wùwọ́ ọmọ ọkọ, ẹ lọ jẹ ìmọ̀ọ́mù lọ́yọ̀ọ́. Pẹ̀lú bó ṣe wá jẹ́ pé Ìbàdàn, Olúbàdàn kọ́ ní fi ìmọ̀ọ́mù jẹ, àwọn káńsù ìmọ̀ọ́mù ni wọ́n ń jẹ. Ní Ìbàdàn ní League of Imam ti bẹ̀rẹ̀, àwọn ti bẹ̀rẹ̀ tiwọn, wọ́n mọra wọn, wọ́n sì kóra wọn jọ. Abẹ́òkúta náà ní tiwọn. Ipa bẹ̀rẹ̀ sí ní máa joyè ẹ̀sìn láyé, ó bẹ̀rẹ̀ lábẹ́òkúta. Oyè ẹ̀sìn táwa ń jẹ káàkiri gbogbo ìlú kọ̀ọ̀kan náà ló ní pàtì. Bí ìtàn bá ṣe wá láàṣọ, Abẹ́òkúta gbé. Àwọn tó jẹ́ àwọn tó ṣe pé àwọn sànmọ́ní, àwọn náà gbọ́ yálà àwọn tiẹ̀ tó ń bá àwọn àáfàá pínwó tí wọ́n bẹ̀rẹ̀ báwọn. Tí wọ́n bá pẹ̀lú bó ṣe jẹ́ pé Ìbàdàn yìí, Olúbàdàn kọ́ ní fi ìmáàmù Ìbàdàn jẹ. Ìmáàmù Ìbàdàn ò tó bẹ́ẹ̀ kó yájú sí Olúbàdàn. Ìmáàmù Ìbàdàn ò tó bẹ́ẹ̀ kó lọ sọ́dọ̀ Olúbàdàn. Wọ́n yọ̀ǹda àwọn ọba ńlẹ̀ Yorùbá, wọ́n yọ̀ǹda báwa ṣe lè dọ̀bálẹ̀ tá a fi àyà kanlẹ̀. Wọ́n yọ̀ǹda fún àwọn àáfàá, wọ́n yọ̀ǹda fún wọn. Ṣùgbọ́n kí wọ́n sì tó yọ̀ǹda fún wọn náà, ọ̀rọ̀ pọ̀ ń bẹ o. Ní tí wọ́n wá fún wọn ni pé wọ́n ó lóṣù, wọ́n bá mọ́lẹ̀, wọ́n ó lóṣù kí àwọn ọba ni. Ìmáàmù Ìbàdàn wa, bàbá wa, bí bàbá ṣe dàgbà tóun, wọn ò wá tó bẹ̀ kí wọ́n ó dé wájú Olúbàdàn kí wọ́n mọ̀ lóṣù fún wọn. Wọn ò sì lè ṣe bẹ́ẹ̀ fún gọ́vnọ̀, àmọ́ wọ́n ó ṣe bẹ́ẹ̀ fún Olúbàdàn torí pé ọba ló nílùú, ọba ló nílùú. Bí gọ́vnọ̀ ọba sì kí wọn, yóò tẹ̀ kí wọn. Bọ́ bá jẹ́ bíṣọ̀bù ni, yóò tẹ̀ kí wọn. Bọ́ jẹ́ ọba ni, bọ́ jẹ́ bàbá olúwawo ilẹ̀ Ìbàdàn ni, àbáràbà ilẹ̀ Ìbàdàn ni, wọ́n tẹ̀ kí wọn. Gọ́vnọ̀ fi pọ́n wọn lépẹ́ yìí ni bàbá mi, torí orí àpèrè tí mo wà ń bẹ̀ yìí náà lẹ́ fi mí bẹ̀, èyí sì kú òun bẹ́ẹ̀ lùmí ọ̀bọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọba Ọlọ́run ní járe láburú, àfi tó bá bá ṣẹ̀ta yọ ọba. Láyé ijọ́ náà wọ́n ń yọ ọba, wọ́n máa ń lé ọba ń lu, wọ́n máa ń rọba lóyè láyé ijọ́, wọ́n sì lè ní kọ́ bó sígbà wò. Ọba ló nílùú rẹ̀. Ìmáàmù ọba wájú ọba ni. Ìjọ tẹ́ ẹ ti ń lọ, tẹ́ ẹ bá ti ríbi tí ọba ti ba búbú wájú ìmáàmù rí, ọba ìní bàbá àfà, ọba iná ẹ̀ ní tọ́ba lórí ohun gbogbo. Níbo ni àáfàá yín ti jẹ́ bàbá ọba? Níbo ẹ dákọ̀ ìlú náà, kẹ́ẹ̀sì dákọ̀ ìdílé náà tẹ́ ẹ ti rí tàn àlọ́ tẹ́ ẹ pa. Alálèké ń bá yín tẹ́ ẹ sọ Ìsẹ́yìn làáfàá alálèké ń bá wa, kò sì sí tọ́jọ́rú ẹ̀ nísẹ́yìn náà. Ìsẹ́yìn òrò ọmọ ẹbẹ dí, kò sí tọ́jọ́rú ẹ̀. So a kàn máa sọ ọ̀rọ̀, àmọ́ ṣé nígbà tí ẹ ti báyé níbi tó ti rọ̀, bí wọ́n bá dá ifá ń jọ̀hún, tí ifá bá ní àáfà ẹ̀ mọ́ gbà burú lọ́wọ́ á ṣe orí rẹ̀ lẹ́yìn odi ìlú mọ̀ tanra yín. Ní Ìjàyè, ìmáàmù sẹ̀ Kúrúnmí ni wọ́n lọ dáná sun láàyè. Nígbà àwọn èèyàn bá bẹ̀bẹ̀, Kúrúnmí ní ẹ̀rí mọ́lẹ̀ lóòyẹ̀ ọ̀dà lúrú mọ́ mi lọ́wọ́. Ẹ sì máa ṣe bí ìpè kínní. Mo máa ń sọ òòṣà jìgànjìgàn kan ò sí èèyàn jìgànjìgàn lọ́wọ́. Tá a fàbá ní ẹ gbà, ìwọ lọ fẹ́ sa nǹkan tó ń Ṣàngó náà bá ní Ṣàngó mi ò bàbá ẹ wá, ẹ wá, ẹ̀yin ni abẹ́ ẹ má bínú. Ṣàngó kọ́ ló fẹ́ bínú, ẹ̀yin ni ẹ má bínú.
Ifá mi ó bá ọjà, Ifá yìí bá yẹn jà, ìwọ ni ọmọ bá mi jà, ìwọ lè nǹkan burúkú ń bẹ lọ́wọ́ rẹ. Bẹ́ẹ̀ náà làáfà alukurani ni. Ṣé alukurani ni ọmọ bá mi jà tí ìmọ̀ ìwọ lọ́jà? Ọlọ́run yìí jàjà, ìwọ lọ fẹ́ bá mi jà. So gbogbo nǹkan àlọ́ tá a mọ̀ pa tí ò ní wọnú lẹ́nu tàn, ẹ̀já jìnnà sí, tó sì lè ba nǹkan jẹ́, ẹ̀já jìnnà sí. Torí pé ẹ ti dọ́dọ̀ ẹ̀ ń ṣe bí mólúdì lẹ́ ń ṣe tẹ́ ẹ fi kọrin dẹ́ ti mọ̀ pé wọ́n ná owó fún yín, wọ́n ó ṣe gbogbo ẹ̀ lẹ́ bá fi ń pa àlọ́ ọ̀tàn. Àáfàá yìí ṣe bàbá ọba o, àáfàá yìí ṣe bàbá ọba o. Ọba ni bàbá àáfàá, ọba ló ba lórí ohun gbogbo. Téèdélẹ̀ Mẹ́kà, téèdélẹ̀ Mẹ́kà, àwọn ọba wọn ni wọ́n ń pàṣẹ fáwọn àáfàá. Àwọn kan ṣe wútúbà níṣekúṣe, wọ́n gbangba kọwọ́ sẹ́ẹ̀lì ni tó sẹnu yànkanyànkan sí ní tí ọ̀yẹ́kọ́ ṣé tá a ní kọ́ sọnù ní Mẹ́kà ni. Ìbẹ́yìn tiẹ̀ tó lálàáfíà ń sọ tó wù yín bí ní Saudi, wọn ò bí àáfàá kan dáa kó sọ tó yàtọ̀ sí tí wọ́n tọ́ fún pé gbogbo tẹ́sí ní wútúbà jímọ̀ káàkiri lónìí ní o, tí wọ́n ti sẹ́ndì ẹ̀ sí wọn, sọ tó yàtọ̀ sí. Bẹ́ẹ̀ sì ṣe lò nígbà ayé àlééfà nu, nígbà tá à ń lo kàléfà kàléfà, èyí tá a lò kẹ́hìn ní Ottoman Empire, nígbà táwọn Ottoman kàléfà ń bẹ, bá ń ṣe lò náà nu, àwọn ni wọ́n ń pàṣẹ fáfáà. Kódà wọ́n bá gbé agbẹ́ni tí ọmọ alifu lọ́kàn tí ó di àlééfà, bí ó ṣe lo sáà rẹ̀ nu, àwọn àfọ́yà wà ń bẹ̀, wọ́n mọ̀ dá mọ̀ràn. So ẹja jọ, ẹja jọ, ẹja mọ̀ tá à ń sọ. Ìtàn ó yàtọ̀ sí àlọ́. Orin tá a bá kọ, àbá wa jókòó, àwọn àfáà kan wá pè wá, wọ́n wá sọ, wá sáré ń gbé ọ́nú àìjẹ́ bọ́ sórí stage kí n fi kọrin. À, àwọn èèyàn dá padà fún ọ, àwọn èèyàn dá padà fún ọ. Ìgbà táwọn èèyàn pè mí tí mo ní pé abọ́bakú báyìí wọ́n ṣe ń ṣe, báyìí wọ́n ṣe ń ṣe, báyìí wọ́n ṣe ń ṣe, táwọn èèyàn sì pè mí, Ọ̀yọ́ òkú jìnnà, àwọn àgbààgbà ń bẹ lálẹ́dẹ̀ Ọ̀yọ́. Bàbá wa Professor Wándé Abímbọ́lá, ọ̀jọ̀gbọ́n Wándé Abímbọ́lá, ọmọ Ọ̀yọ́ ni wọ́n, oníṣàngó ni wọ́n kí wọ́n tó donífá. Wọ́n ń bẹ láyé, onífá tààràtààrà ni wọ́n. Mo láwọn ìwé fáwọn lóríṣiríṣi lọ́wọ́. Níjọ́ mo gbé ìwé yẹn, àwọn èèyàn bá ní àhẹ́n ẹ̀bẹ̀ ìgbẹ́ lọ́wọ́ mi náà. Èmi mo ti ń ra ìwé fánìsìn 20 ọdún, 20 ọdún, 20 ọdún kéré. Mo láwọn ìwé odù fákẹ́tì ẹ̀ ti kọ tipẹ́ tó ṣe pé photocopy ẹ̀ gan-an ni lèmi gan tó ṣe. Mo dẹ̀ ti láwọn ìwé yẹn lọ́wọ́ láyé ìgbà mo ti ṣe photocopy ẹ̀ ní as back at 2002, 2003, ló sì lé lógún ọdún. Ìní tá a bá ń sọ̀tọ̀ pẹ̀lú bàkàn máa wù ẹlòmíì báyìí ni. Ẹ mọ̀ àwọn tí wọ́n ẹ̀sẹ̀ ń gba ìṣẹ̀ṣe nísìn ẹ̀ pé bẹ́ẹ̀ bá sóògùn ìjàkadì fọmọdé bíi kájà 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 ni wọ́n mọ̀ sí ni. Nígbà mo sọ̀rọ̀, àwọn àgbààgbà ń bẹ, bá sọ̀rọ̀ ń bẹ lọ́yọ̀ọ́, àwọn àgbààgbà ń bẹ lọ́yọ̀ọ́. Tó bá ṣe pé irọ́ la pa ni wọ́n ó ti jáde pé irọ́ Lájí Àbáàsì pa. Nígbà táàrẹ Alimarufu pé mi, ó ní àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sẹ́ńdì ẹ̀, ó ní agbélájí Àbáàsì lọ sọ̀rọ̀ ní tó sọ òdodo ni. Nígbà wọn pé mi ò ní ìtàn ní ẹ̀rí ni màá mú wá. Àbẹ́ ẹ̀mọ́ tẹ́ ń pè lọ́lá Aláàfin ni ibà bó ọba ńlá tí ń fọba jẹ. Aláàfin Ọ̀yọ́ tó pàṣẹ dé lọ délẹ̀ Ghana, ọwọ́lẹ̀ Ghana, gbogbo Benin Republic, Togo, tọwọ́ Burkina Faso. Ìyìn tí ìsọ ìtàn tí Aláàfin sẹ́yìn tí ẹ̀mọ̀pá Aláàfin àtọba Benin níjọ mú nǹkan lẹ̀ kí wọ́n tó wá mọ̀. Ọpẹ́lọpẹ́ ọwọ́ Ọbọ̀kún lára wọn lọ. Ẹ̀wà ẹ̀wà ẹ̀yà àgbà àyà méjì kílẹ̀ já àti ọ̀kánjúà ní dàyé láàmú. Ṣe é fẹ́ gbọ́dọ̀ ọ̀kánjúà tábúrò ìlọ́fà ńgbà tá à ń tọwọ́ bọ ìwé àdéhùn pẹ̀lú àwọn òyìnbó? Ẹ lọ wo ohun tí ọwá sọ. Ọwá ni ìní sàṣàkọlẹ̀ mọ́, ṣùgbọ́n mọ̀ fún Aláàfin lẹ́bùn gẹ́gẹ́ bí àbúrò sẹ́gbọ̀n tí mo máa ń fún ẹ̀gbọ́n mi, ń máa fún un. Àbí kò ẹ̀ tó lẹ́ẹ̀rí yín orí. Nígbà tí tá à ń ṣe ìpàdé àlàáfíà táwọn òyìnbó tá à ń tọwọ́ bọ̀wé ìgbà bẹ́ẹ̀ sì ni lóòótọ́ ni ogun òkó Iléṣà rí. Ẹ lọ wo ìtàn. Nígbà mo sọ ìtàn Ògèdèngbé Agbógungbòrò, ọgbà Ìbàdàn ní 40 years tí wọ́n fi ń plan, tí wọ́n ń jà kí wọ́n tó lè succeed, kí wọ́n tó lè kó Iléṣà. Wọ́n jagun, wọ́n lọ, wọ́n tó padà lé. Ẹlòmíì ò tó jẹ́ pé aṣáà ní rí Iléṣà kò ní kò sí nínú ìtàn ayé pé ogun kó Iléṣà rí.
Fún odidi tó lé lẹ́gbẹ̀rún ọdún kan ọ̀ǹtí táwọn Ìbàdàn tó kó. Balógun Akéré tó sì kó wọn lọ ń gbòòsì sì padà. Orówùsì lọ́pàpà wàá kó wọn padà sí Ìbàdàn. So ìtàn ń bẹ. So tá a bá dẹ̀ ń sọ tẹlòmí ọmọ yóò múra kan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 . Ìtàn èyí sì sọ fún òpìtàn. Téèyàn bá fẹ́ béèrè béèrè, èyí bó pìtàn lérí. Èyí sì sọ fún ààrẹ òpìtàn pé mẹ́rin wá kí mo wá jẹ ààrẹ òpìtàn fún. Bẹ́ẹ̀ bá ní, ṣùgbọ́n tọ́rọ̀ bá ti wá níjà, tá a bá ló ti tán, ó ti tán. Èyí tí ń bẹ lọ́rùn wa pọ̀ ju gbogbo ilé tá à ń ṣe lọ. Ẹ wo ọdún tí mo ti ń kìlọ̀ fáwọn ọmọ ìyá mi àwọn mùsùlùmí pé ẹ káàbùkù, àbùkù náà wọ́n sì ń kàn ní ìsìn, àbùkù wọn ń kàn. Èmi àti bírọ́dà mi kájọ ń sọ̀rọ̀ lálẹ́, àtijọ́ ń sọ̀rọ̀ nígbà ìyá ló tó bẹ̀rẹ̀ sí lè yọ tèmi fún mi. Ẹ lọ sí Kùránì báyìí, kí lè jẹ́ ti wá dẹ̀jẹ̀ rẹ? Ẹ lọ sí Kùránì báyìí, ẹ lọ sí mi báyìí, ẹ lọ sí mi báyìí. Ẹ tá a jọ sọ̀rọ̀ àlàáfíà bí nǹkan ti yẹ dúnú o. Ní àbùkù tẹ́ ẹ mo lẹ́ẹ̀kan ṣe ti wá ń ka àbẹ́ ẹ̀ kan ẹ̀ níjà gbádùn nígbà tí àáfàá ń fi sí Ronaldo àti Ṣàngó wéra. Ẹ wo ọjọ́ tí orúkọ Ṣàngó ti ń bọ̀ tí ò parẹ́ nínú ìtàn. Gbogbo pé ayé ń pariwo sí Ronaldo, tí ń pariwo Messi, sáà wọn ti ń lọ ní ìsìn. In the next 20-30 years, ẹ ṣẹ̀ṣẹ̀ máa béèrè pé ta ní jẹ́ sí Ronaldo ni, ta ní jẹ́ Abedi Pele, Maradona. Sáwọn kò ti gbá bọ́ọ̀ ṣáájú wọn. Nínú àwọn Indomie generation, mélòó ló mọ Abedi Pele nígbà táwọn Pele ń gbá bọ́ọ̀? Àwọn Indomie generation mélòó ló mọ Ṣẹ́gun Ọdẹ́gbàmí, Muda Lawal? Èèyàn mélòó ló mọ Felix Owólabí tóun tó máa ń gbá kọ́nà wọlé? Felix Owólabí, èèyàn mélòó ló mọ̀ wọ́n? Bàbá ti lọ, Muda Lawal ti lọ, Ṣẹ́gun Ọdẹ́gbàmí ń bẹ láyé. Àwọn bàbá wa, àwọn àgbààgbà wọn mọ ẹ̀ tí wọ́n ń pè ní Ṣẹ̀gẹ́ Elégé Ìsáná, Ṣẹ́gun Ọdẹ́gbàmí. Èèyàn mélòó ló mọ̀ wọ́n? Wọ́n á fi sí Ronaldo wé Ṣàngó. Láti ọjọ́ tí Ṣàngó ti lọ, ẹ mọye continent, ẹ mọye country, sorry, country tí orúkọ Ṣàngó tó dé. Ẹ tiẹ̀ já tó mú continent náà. Ó dé American continent, ó dé Africa wà, ó lọ dé Asia, ó lọ dé Europe, tí wọ́n ti tó pé gbogbo àwọn èèyàn ń study Ṣàngó. So wọ́n fi Ifá, ó fi ń wé sí Ronaldo. Ifá tó ti lọ káàkiri ayé, tá a tó ní University of Ifá l'Amẹ́ríkà. Nígbà táwọn àáfàá ń ṣe gbogbo ilé, à ń kìlọ̀ fún wọn pé yọ́ọ̀ lẹ́yìn ẹ̀ tẹ̀ iná ẹlẹ́sìn tẹ́tẹ́ ẹ̀fà tẹ́tẹ́ di ní ìsìn. Ṣùgbọ́n àwa ẹni tí ò bá bá wa jà, ẹja ṣera wa lọ́kàn. Àwọn Catholic, wọ́n gbé àwọn ìjọ kan sílẹ̀, àwọn àáfàá ń bẹ ńbẹ̀, ẹni tó jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ ń bẹ ńbẹ̀, Christian ń bẹ ńbẹ̀, fún peace ní tí wàhálà bá fẹ́ ṣẹlẹ̀. Tí wọ́n dẹ̀ àwọn Catholic, wọ́n dẹ̀ ń sponsor ẹ̀ because ìgbàgbépọ̀ ẹ̀dá ṣe pàtàkì. Ìbágbépọ̀ ẹ̀dá ṣe pàtàkì. Gbogbo àwa tá à ń bára wa fa wàhálà lórí social media yìí, mùsùlùmí ń bẹ lẹ́nu wa, Christian ń bẹ nínú wa, ẹlẹ́sìn ìbílẹ̀ ń bẹ nínú wa, ń bẹ nínú àwọn ọ̀rẹ́ wa tá a sì jọ lájọṣepọ̀, tá a sì jọ ń ṣe dọ̀la. Gbogbo àwọn tá láwọn ń ṣe ìṣẹ̀ṣe, ṣé ìyàwó yín ṣe bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ìyàwó yín ṣe ń bá yín ṣe? Ìwọ tó lọ jẹ́ mùsùlùmí, ṣé bẹ́ẹ̀ ni ìyàwó rẹ ṣe ń bọ́? Nígbà Saheed sí tí wọ́n bọ́ ta tí wọ́n mọ pẹ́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  àpẹẹrẹ àwọn ìyàwó ẹ̀ tó nílò, ṣé bí Islam alisuna ṣe rí ni wọ́n ṣe ń bá a ṣe? Àbáwọn ọkọ wọn kọ́kọ́ bẹ̀rẹ̀ tó ń bú Ṣàngó, tó ń gbé Ṣàngó ṣépè, tí Kùránì sì kìlọ̀ fún wa. Ìbí ilẹ̀ yẹn àáfàá ń pàtẹ́wọ́ fún lórí ìwà tí ò da tọ́lọ́ àlàákà rúwà tó ń wù bẹ́ẹ̀. Tó tá à ń sọ nìyẹn. Ṣùgbọ́n ìjọba gbọ́dọ̀ dìde, òfin gbọ́dọ̀ wà lórí ọ̀rọ̀ ẹ̀sìn mọ́ wáàsí tó ṣe pé inú Àlùkùránì nìkan lọ́ọ̀ ní kẹ́ ẹ pèpè pẹ̀lú ikímọ̀ ní pẹ̀lú làákàyè. Ẹ kìí ṣe wèrè onígbó àbọ̀lọ́ tínú yín ní ọ̀wà bọ́ta ní ọ̀wà máa ranjú wọ́n. Ìjọ tẹ̀ tí ń bú àwọn olórí sábọ̀, a lè sọ̀rọ̀, a lè sọ̀rọ̀ tẹ́ ẹ̀ mọ́ lérí, ṣèbí nítorí gbogbo tíra àwọn fìràkù tí ń bẹ lọ́wọ́ yín ni sọ wá wúlò lónìí. Èmi rò pé ńgbà tẹ́ mú ta lọ lọ́hùn, tẹ́ mú lọ lọ́rin, ẹ fi ṣe súyà ni. Ṣèbó ní dá kelúkelú. Mo sọ fún yín gbà náà bí mi sọ, Mo ní wà lẹ́yìn tọ́lọ́run ọ̀pá ẹnì kò lè pa. Mo ní gbé ogbó yín pawọ́pọ̀, ẹ kẹ́ ẹ kú òun lórí ilẹ̀ lọ́nú omi lọ satíà kọ̀tán kọ̀tán só ti kú. Ọlọ́run èé sọba alábòsí. Bí gbogbo ayé ìbá pawọ́pọ̀ tán ya alábòsí, ẹ̀ lè bọ́ lọ́wọ́n bá bẹ̀. Ẹjọ́ la sì ń bóògùn rò. Kí ló pilẹ̀ ọ̀rọ̀? Jẹ́jẹ́ làwọn oníṣẹ̀ṣe jókòó, ẹ̀yìn náà ni bẹ́lẹ́gùn lọ, ẹ̀yìn náà lẹ́yà fídíò wọn tẹ́ post ẹ̀. Ẹ̀yin ń dáná sun ẹ̀kún, ẹ̀ sì fẹ́ dá kí wọ́n dáná sun Kùránì. Ẹ̀yin ń dáná sun ọpọ́n fá, ẹ̀yin ò fẹ́ kí wọ́n dáná sun Kùránì. Ẹ̀yin ẹ̀yẹ lọ wú èsùn dànù, ẹ̀yin ò fẹ́ kí wọ́n wó mọ́sálásí. Kó dáàbò sílẹ̀ yín o. Secular state dẹ̀ ní Nàìjíríà, freedom of religion ń bẹ. Àwa ń jẹ́ minority lánàá. Ibi ọmọ táwọn bàbá, àwọn bàbá ẹ̀ wọ́n jẹ̀bi o ńlọ́sẹ̀lẹ̀ kò yẹ á pé wọn ò ti gbà wá láyè ńgbà náà ni tí wọ́n ti gé gbogbo àwọn bàbá wa tó mú Ìsìlámù wá, tí wọ́n ti gé gbogbo wọn lórí lọ sẹ́yìn odi ìlú. Ṣé wọ́n lé olórí Ìsìlámù tó ọmọ bó ṣe bẹ̀rẹ̀? Àwọn olórí ìsàyẹ̀ ni wọ́n dáàbò bo àwọn àáfàá níjọ́ tí wọ́n bá dé, wọ́n dàáfà àáfàá kìíní ó yẹ ìgbà láàyè, wọ́n sì máa fún ní jíjẹ, wọ́n máa fún ní mímu, wọ́n máa tọ́jú rẹ̀, wọ́n tó wá fún àwọn ọmọ wọn máa kọ́ ń kéwú. Àwọn ọba wa ń ṣe bẹ́ẹ̀, àwọn ọlọ́lá wa ń ṣe bẹ́ẹ̀. Ṣèbí bàbá wa ìmáàmù àgbà Àkúrẹ́ ti àná ní àbíjẹta, wọ́n ti jẹ àáfàá àgbà gbogbo ilẹ̀, ìmáàmù àgbà tàáfàá àgbà gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ wo respect tí gbogbo Àkúrẹ́ ń fún ọ, gbogbo Ondo State ń fún ọ, téè mọ́tò bá ti jòyè ní tá à ń fẹ́ nìyẹn. Àwọn náà sì jẹ́ kọjá àyè wọn lọ́dọ̀ ọba. Tí wọ́n bá dọ́dọ̀ ọba, wọn ọba búbú ni wọ́n ó kọba bó ṣe yẹ kí wọ́n kí ọba. Ẹ̀yin wá dé, ẹ wá gba wèrè mẹ́sìn. Àwọn wọn gbà wá o. Ní ló fi jẹ́ wípé gbogbo òlú láyé, ẹ máa rí mọ́sálásí Jímọ̀ tí èjìnà sáàfin ọba. Mọ́sálásí àkọ́kọ́ ti Ìbàdàn kìíní, ibi tó wà gẹ̀rẹ́gẹ̀rẹ́ ibo Olúyọ̀lé, opposite ibi tí tòní wà ní gẹ̀rẹ́gẹ̀rẹ́ lọ́hùn ló wà. Ìbà Olúyọ̀lé ló wó. Ọpẹ́ àgbẹ̀ lọ́wọ́ ẹsẹ̀ wàá fún wọn nílẹ̀ tí wọ́n fi kọ́ ibi tí tòní wà. Wíwá wà lẹ́gbẹ̀ẹ́ ààfin tó ń bẹ̀ ń bẹ̀, kìí ṣe pé bíi ti gbogbo ìlú ìṣẹ̀ǹbáyé yòókù ṣe máa ń rí. Ọpẹ́ kí wọ́n tó kọ́ ààfin yẹn, ṣùgbọ́n gbogbo ìlú ìṣẹ̀ǹbáyé yòókù ńlẹ̀ Yorùbá, tẹ́ bá ti ń rí ààfin, bóyá lẹ́ẹ̀rí tó bá pẹ́ jù lòpó ná mẹ́ta, òpó ná mẹ́ta tẹ́ fi kan mọ́sálásí. Ìmí nǹkan tẹ̀ tó máa ń lẹ̀ mẹ́ ẹ̀gbẹ́ ààfin, ìmí lè jẹ́ opposite ẹ̀ báyìí ni ó wà. Báwọn bàbá ẹ̀ wọ́n gbà wá láàyè nígbà Christianity ọwọ́ Ìbàdàn, bí ìmọ̀ bí Christianity sì wọ gbogbo ìlú mi mọ́mọ́ ti Ìbàdàn. Nígbà wọ́n mú èyìnbó òǹdé tí mú rẹ̀ gùn, ifá wọn dá tí wọ́n fi ní wọ́n gba Christianity Ìbàdàn. Ìjà àjọ ìlú àlàáfíà la wà yìí, ọ̀rọ̀ àlàáfíà ni ẹja ṣe. Ẹ̀yẹ ṣe wáàsí kí wáàsí, ẹ̀yẹ ajé sọ̀rọ̀ sọkúkọ ńlọdélẹ̀ àgékù ejò ẹlé ewúrẹ́ títí ó sún kàn gírí. Àwọn tó sì ń bá yín fa wàhálà sáwọn tẹ́ ẹ rò pé ń rí ẹbí ẹni tá a jọ sọ̀rọ̀ tọ́rọ̀ ọjọ́ yéra wa làwọn tá a jọ dára wa mọ̀, tá a jọ wà ládùúgbò orí social media lélẹ́yìí. Mo rí Saheed Shittu tán, ọ wá lọ ọbẹ̀, wọ́n ní kọ́ ka ké èpè ní í sẹ́ ṣé Ìsìláàmù nu bàbá ẹ̀ka. Ó dàbí bàbá Peter Fatomilola àti bàbá Àjẹsà. Ọlọ́ọ̀bá kú bàbá Àjẹsà yọ láyọ̀ àtàláfíà. Bàbá kí fáyẹ̀ fún mi, bàbá Àjẹsà tí ọ̀gbọ́n fa bẹ́ẹ̀ lọ̀rọ̀ Saheed Shittu ṣe rí ńgbà tó lọ. Saheed Shittu, ẹ ké Kùránì yẹn fún wa. Èpè wọn ṣẹ́ èpè, ọ̀rọ̀ èpè kọ́ ọ̀jẹ́ mùsùlùmí jà wá yìí lọ bí ṣe ń káwọn náà lálẹ́ kémi náà láwàlá ìwọ yìí náà sì wà lára àwọn tó dá a lẹ̀. Gbogbo nánsà títa lọ́lọ́run fi ń bú àwọn àfa ìpátá. Ta ló bẹ̀rẹ̀ nánsà pọ́wọ́ bẹ pọn bàbá yín, ẹ pọn bàbá yín ní lọ́wọ́ mi? Ṣèbí Saheed Shittu ni. Ètò tí wàá bẹ̀rẹ̀ àbòsí yín. Saheed Shittu ní ti wá ń ṣe kílípù ní ìsìn tí wá ń bẹ̀ yín, tẹ wá ń ṣe ẹ jẹ́ ká foríjì yín, ẹ jẹ́ ká foríjì yín. Ìyìn tí ń bàlú jẹ́nu, ìyìn tí ń bàlú jẹ́nu. Èwo la àforíjì ọ̀bọ tá à ń ṣe, túbọ̀ ọ̀bọ tá à ń ṣe tí ń bàlú jẹ́nu. Àwa ẹ̀ àmọ́ ní kò dá kò dá, wọ́n sì ń bàlú jẹ́ lọ. Ronú rẹ kó o tó sọ̀rọ̀. Ọlọ́run sọ ní Àlùkùránì pé ẹ bẹ̀rù fìtínà kan kò ní mọ lórí ẹni tó bẹ̀rẹ̀ rẹ̀. Fìtínà tí Saheed Shittu ti bẹ̀rẹ̀ rẹ̀, àtẹ̀yìn tẹ́ bẹ̀rẹ̀ rẹ̀, ẹ wá wo ibi tó bá wa dé lónìí.
Ẹ wá wo ibi tó bá wa dé lónìí. Ṣèbí Sheikh Imran Ẹlẹ́hà náà ń bẹ lára yín. Ìgbà táwọn tètè ríbi tí ń lọ, wọ́n tètè padà. Àwọn wọn já mọ́ ìyàtọ̀ pé Sálàfí 90s ní o, súnà kọ́ làwọn eléyìí gbé lọ́wọ́ o. Làwọn tètè padà pé súnà ànábì ni ìní ká ṣe wáàsí pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká kó ẹbí mọ́ra, ká kóòlù mọ́ra, ká bára wa. Ẹ wo, ẹ lọ gbọ́ lẹ́tọ̀ tí Sheikh Akeugba Gold ṣe lánàá náà. Ìgbà tánábì dé Mẹ̀dínà, àwọn ìran èèyàn mẹ́jọ tí wọ́n gbọ́ wọn jọ fọwọ́ bọ̀wé, wọ́n bá àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ń bẹ̀, wọ́n bá àwọn Christian bẹ̀, wọ́n bá àwọn Júù ń bẹ̀, gbogbo wọn, àwọn ìran mẹ́jẹ̀ẹ̀jọ, ẹ̀yà bí ìjọ mẹ́jẹ̀ẹ̀jọ, gbogbo wọn sì jọ tọwọ́ bọ̀wé pé àjọ dáàbò bo ìlú ni, àjọ wà lálàáfíà ni. Tí wàhálà bá fẹ́ dé, sónífà ni ọ́, ká fi ifá ṣèdájọ́. Kí ni ifá sọ tẹ́rù bá ṣe irú nǹkan báyìí? Tó bá ṣe pé gbogbo wọ́n jọ pa òfin pọ̀, ọ̀ya ẹ̀yin onífá, ẹja wọnú òfin, afẹ́ ṣòfin, ẹja pa àwọn tó mọ̀ pa fáwá, téèyàn bá ṣe báyìí, kí ni ìjìyà rẹ̀? Ẹ̀yin Bíbélì ẹ wá, ẹ̀yin ológun ẹ wá, ẹ̀yin oníyemọjẹ ẹ wá, tá a bá wá jọ wọ̀, ẹ̀yin oní Islam ẹ wá, kájọ fi gbé òfin kalẹ̀ tó ṣe pé a mọ̀ pófin ìlú ni tí ò ní ọ̀dà. Gbogbo wa ń bára wa jà ní ìsìn, gbogbo òfin tá à ń lò, Gẹ̀ẹ́sì ló bòfin wá fún wa, àti mùsùlùmí àti Christian. Nígbà táwọn mùsùlùmí ọba wí òfin àwọn kí òfin àwọn Christian wo, àbí Gẹ̀ẹ́sì ṣòfin, òfin àwọn Christian wo? Ẹ mọ̀ nígbà tẹ́ mọ̀ pófin Christian, ẹ ṣe kọ́lé Gẹ̀ẹ́sì lọ́wọ́, ìbọn wọn ò fi jórí yín tú ètú. Àtọ́ irú ọmọ Sọtàmbélò tó sọ pé orí òun yí, Gombe nílùú gáàdì parẹ́ sí. Ikọ́ làwọn Haúsá gbogbo wọn, àwọn Sókótó wọn tó fi ọ̀pọ̀lọpọ̀ wọn fi sá lọ sí Sudan, àbẹ́lẹ̀ kàtàndébẹ̀ ní 1902. Kájọ ẹja gbé lálàáfíà ni. Mọ̀ ṣe wáàsí tó lè dàlúrú, mọ̀ ṣe wáàsí tó lè ba nǹkan jẹ́, ṣe wáàsí orí pípé, ṣe wáàsí tí ó fi wá lọ́kàn balẹ̀. Ẹja gbà pé Yorùbá ní tí ń bẹ́ńlẹ̀ Yorùbá yìí, àìlọsíwájú ilẹ̀ Yorùbá la gbọ́dọ̀ jọ wá. Táwa ń sọnù. Orúkọ mi ò fìgbà kan yí padà o, Ààrẹ Laji Abbas lórúkọ mi. Ká má gbàgbé, ètò méjì la fẹ́ ṣe: ìtàn ogun Kírìjí àti ti dìbéètì tá a fẹ́ ṣe. Lẹ́yìn ètò, àwọn tá a bá fẹ́ pè mí, ẹ lè pè mí sórí 08023687432. Lẹ́ẹ̀kan sí, 08023687432. Títí ìgbà tá a tó pàdé, ejò kò ní rọ̀lù rèpè láyè kó dúró. Ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún.
Borí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Borí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ.